Máa gún ojú ẹ̀ tí máa yọ gbogbo ojú ẹ̀ sọ́tọ̀ọ̀tọ̀. Then you will explain to me. Ta ló text yẹ tó ń sọ fún ẹ wípé good morning there? I need an explanation. Explain to me.
Tọ́pẹ́ ó gbà mí lójú látójú oorun.
Ah, ẹ gbà mí. Ṣé question tí mo bí ẹ nìyẹn? Ha! Wẹ̀rẹ̀ yóò máa mọ mí kan ọmọ kan tó ń ṣẹlẹ̀ báyìí. Ó mọ irú plan tí mo ní fún ẹ kẹ́. Sórí by the time I am through with you, eh? Òróró gbígbóná ni màá dà lé orí ẹ. Then ò ní ní cause láti máa bí mi ní stupid question tó ń bí mi. Ponú.
Tọ́pẹ́. You can see I'm set for work. Where's my phone?
Ẹ má bínú sá, ọkọ mi, ẹ jọ̀ọ́ mo bọ̀ ṣe kọ́.
Ṣé tó bá ní kéèyàn máa fọwọ́ kun obìnrin? Tọ́pẹ́ ò tí wàá fẹ́ máa tọwọ́ bọ̀ mí lẹ́nu báyìí.
Ọmọ mẹ̀mẹ̀, ó rí mẹ̀mẹ̀, ó yìí mọ mẹ̀mẹ̀, ṣé orí tó ń ṣe yìí? Mo yìí bẹ́ẹ̀ tún ayé ẹ̀ ṣe pẹ̀lẹ́pọ̀ yìí. Mo yìí bẹ́ẹ̀ ṣe ló ní kékeré ni, ó wọ̀ pé kó máa ń jẹ́ kéèyàn fáyín ni. Èyí tí mo ń ṣe ìmọ̀ yìí ṣàánú ẹ̀ ni. Ṣé orí òṣì àti ìlànà ẹ fine boy, wọ́n tẹ fine boy àbí? Dúdú máa dán ọ̀gá ó sì gbọ̀lẹ̀. Ẹ gbogbo àwọn tó gba gbogbo àwọn ọmọ tó wà gbòòrò wọ́n kú lẹ̀ lórí àbí? Gbogbo àwọn tó ń di ẹ̀ lórí Instagram tó ń di ẹ̀ lọ́kọ̀dà I love you torí tọrùn. Tó bá wọn máa di ẹ máa kí wọ́n máa di ẹ máa gidi kan kìíní kan. Ṣùgbọ́n èyí tẹ̀ tí bá ṣe tán pẹ̀lú ẹ, tí bá gbá àsìdì sí ẹ lójú tí gbogbo ojú rẹ máa bàjẹ́ tó máa jẹrà tó jẹ àwọn owó tó jẹrà mọ́ ọrùn tí wọ́n ṣe rí mọ́ wọ́n padà lẹ́yìn ẹ̀. Ìwọ kò fún ara ẹ ọ̀ ní mọ bó ṣe máa dájú máa fóònù pé fóònù rẹ ò fẹ́ dí ẹ̀mí ọkọ I love you ò ní wọ́n ṣe mọ́. Ìwọ wèrè olórí burúkú yìí wèrè ṣé mo jẹ́ kí sọ fún ẹ? Lọ change aṣọ ẹ. Kí ni mo wí? Lọ change aṣọ ẹ. Tí bá ṣetán pẹ̀lú ẹ, á sì máa fi bá títí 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 gbogbo ayé ẹ jẹ. Ìgbà yẹn wà gbọ́rọ̀ ò ní pè mí mọ́.
Daddy, you're welcome, sir.
Honey.
Òun kan ṣoṣo ló bá jà ó jẹ́ apá rẹ̀ ó gùn ju tán lọ. A sọ fún gbogbo pa lórí aṣọ fún àkàlà kó yọ gẹ́gẹ́.
Ṣé èèyàn kan yaṣọ mọ́ ìyá yín lọ́rùn?
Lè sọ fún gbọ̀ngàn kó lẹ́nu gángan. Jẹ́jẹ́ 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 ò jẹ́jẹ́ bá má jẹ́.
Ẹ mo ní ṣé a rí èèyàn kan tó yaṣọ mọ́ ìyá yín lọ́rùn? Èwo ni hẹ́n tó ń ṣe? Sọ fún mi kí ni ìtumọ̀ hẹ́n tó ń ṣe? Èwo ni ìtumọ̀ ilé tó wọ̀ yìí?
Inú wọn ní dinner party tí mo sọ fún ẹ pé ara ibi iṣẹ́ mi organize. Òun ni mo múra fún.
Ẹ̀hẹ́n. Òun ló gbọ́dọ̀ ṣe bí wèrè lọ́bẹ̀. O aṣọ dínà nìyí.
Dinner dress ni mo wọ̀.
Jọ aṣọ téèyàn bá ń ṣòṣì náà ṣó wà. No, aṣọ téèyàn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa practice orí burúkú ṣó wà. Or what are you telling me? Òun wọṣọ dinner party, aṣọ dinner ló wọ̀, òun ló fi sí gbogbo ara lẹ̀ báyìí. Òun ni mo fi ń wo gbogbo ọyàn ẹ̀ tà yìí.
Mo ní kò sóyàn mi ń ta, kò sóyàn mi ń ta àtọ́.
Ojú mi fọ́ ni, ojú ń dùn mí ni, ní mi ò rọ́yàn, ṣé bó rè, mi ò rọ́yàn, ṣé bọ́yàn rè, àbí kí ni mo wọ̀ ta yìí? Or what are you telling me?
Dinner dress ni mo wọ̀.
Ìwọ ni kò listen, kò try láti understand nǹkan tí mo ń sọ fún ẹ. Ó wọṣọ sí gbogbo ara lẹ̀ báyìí. Ó ṣe kúkú bọ́ṣọ kó kúkú jẹ́ pé bra nìkan ló kù. Ìyàwó lé tó lálùbáríkà tó fẹ́ káńgẹ́lì gidi máa tẹ̀lé òun kò yẹ kó máa wọrú aṣọ yìí. Ó tí mo sọ fún ẹ nìyẹn. Will you go inside now? Kó gbó bọ́ gbélé dànù and go put on ìró àti bùbá.
Ìró àti bùbá?
Yes.
Fún dinner.
Oh, ìwọ ló máa ṣaṣọ tó ń wọ̀ lọ sí dinner fún mi. Ó wọ̀ ìró àti bùbá dé dinner, wọ́n lé ẹ padà. Sọ fún mi.
Jọ owó gbáríyẹ̀dẹ̀ dínà wọ́n lé ẹ padà. Owó dàsíkídé dínà wọ́n lé ẹ padà.
But daddy, ẹ má bínú sir, aṣọ tí mummy wọ̀ yẹn ó look nice lọ́rùn wọn sir.
Ìlú stop that. Gba etí ẹ. Tó bá tún sọ máa gba etí ẹ. Ó look tẹ̀ lẹ́yìn mọ́ mi jọ. Òun wọ yàn yẹ ẹ. Ó look nice pé òun rọ́ yàn yẹ ẹ ta. Àbí kí ló sọ fún mi? Bí pé tí bá sọ ní ẹ̀kan sí, tí bá sọ ní ẹ̀kan sí, wàá kan àbùkù bí tó wà ẹ́.
Mo ti gbọ́ jẹ́ lọ bọ̀.
Ẹ wòran, ẹ wo nǹkan, ó ṣèdí bọ̀bọ̀bọ̀bọ̀bọ̀bọ̀ ránù ló ń lọ dínà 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 kọ́ díngò ni.
But daddy, aṣọ yẹn fit mọ́mì gan, kéde máa wò ó. Aṣọ yẹn wà expensive.
Ìwọ náà gbọ́ nǹkan tó sọ, aṣọ tí màmá ẹ wọ̀ wá expensive. Ó lọ fi owó tó jẹ́ iyebíye ó fi ń ra dinner gown. Ṣé wọn ò nídìí owó bó ṣe wà yìí?
Wọ́n ní ìdánwò.
You see?
Mo ní pé tẹ́ bá dé kí n béèrè lọ́wọ́ yín.
Kò béèrè lọ́wọ́ tèmi. Jọ̀ṣọ́wọ́ tó fi lọ ra aṣọ tó wọ̀ expensive tó máa wọ̀ fún dinner yẹn, tó fi ṣí gbogbo ara ẹ̀ lẹ́ẹ̀, tó fi wọ́ ọkùnrin mi yẹn, kò lè kó fún ọ. Kí ló ń wò bẹ́ẹ̀ fún ìyá òwò ọkùnrin? Kò lè kó fún ẹ.
But daddy.
Máa gbá etí ẹ̀ dàpọ̀. I will slap you. Gbàdúrà, kí ló wá ṣe ń lé?
But daddy, mo sọ fún yín kí n tó wálé sir.
Mi ò rántí.
Mo pè yín.
No, mi ò rántí kó sọ fún mi pé ó máa wálé. So tí bá gòkè, tí bá padà ń sìn, máa ṣẹ̀ṣẹ̀ wú ọpọlọ mi. Tí bá fi lè rò ó wípé o sọ fún mi pé ó máa wálé, òun gba bíi lọ sí school padà ni. Mo ì máa tún gbọ́, mo ì máa tún mi pè. Ó máa tún mi pè, máa lè gbọ́ dáadáa.
Ẹ bá yára kíyèsí kẹ̀kẹ́ kó má bàa gbá gbogbo orúkọ. Ẹni abẹ́rẹ́ kì í hùwà àìtọ́.
Who is there?
Àṣé ká mẹ́yìn sọ́wọ́ ọ̀tún, ká mẹ́yìn sọ́wọ́ òsì. Ká wá fẹ̀yìn rìn láti ṣẹ́yìn dé Èkìtì. Ẹni tí ò ní ní ò ní ní o, abẹ́ orí.
Baby, nothing, no hug, no kiss.
Apanimáyọ̀dà ṣe jẹ́jẹ́ o, kó má bàa tẹ̀.
What is it now? Whatever I've done, I'm sorry. Mo dẹ̀ mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣe yìí, mo mọ̀ pé torí ìfẹ́ tó ní sí mi. Tó bá ná transfer mi lọ sí Abuja nísìnyí àbí Borno, ṣé ò ní miss mi? Anyways, I got you some gifts. Mo dẹ̀ mọ̀ pé o máa like wọn. Check them out. Check them out. I got you. Open it, come on. Open it. Gbogbo àwọn colours tó máa ń like ni ó wà ńbẹ̀. Oya wò.
I love this one.
You see? Ìyá tí ìwọ náà wo colour tí mo tún mú. Wo colour yẹn.
I also love this. How did you know my size?
You're my wife now. Baby, baby, baby. You know I love you. Most times tó bá ń ṣe àwọn nǹkan ìwà tí ò jẹ́ ká máa bá lọ́wọ́ ọmọlúwàbí, mo kó máa ń dùn mí. You know I love you. You're the only woman in my life. Mi dẹ̀ lè máa wò báyìí, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò múnú mi dùn.
How many times ni mo ti sọ fún ẹ wípé káwọn èèyàn máa lo díẹ̀ fẹ́ mọ́? Mo ní pé mi ò fẹ́ gbọ́ díẹ̀. Ó máa irritate etí mi. Ó máa ń dàbí wípé ẹsẹ̀ ń bára yín ní àjọṣepọ̀ ni. I don't ever want to share it with anybody.
Kò sí problem. Kò sí problem now. You know I love you. Oya, oya, ṣé àwọn tó ń bọ̀.
Oh! Oh, I love it so, so much.
Oh, really?
Yes, thank you. Oh, I'm so grateful. Wow, you bought me this. Oh, mo pé mo ní irú bàtà yìí tẹ́lẹ̀.
Mm.
Yes, mo like tó bá ti wà tẹ́lẹ̀ bá ti rí ṣọ̀ṣọ̀ báyìí.
Oh, really?
Yes, the last time tí àbúrò mi wá sí ìbáyìí, òun ló gbé lọ náà.
You know I know the best for you.
Oh, wow, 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 wow.
Hello there. Hello, Pẹ̀lúmi.
Ah, ọ̀rẹ́, báwo ni iṣẹ́?
Ẹ mo ṣe ń wọlé nísìnyí ni. Ibo ni wọ́n wà?
Mo ṣe délé náà ni.
Yes, mo ti délé ìjà mo ṣẹ̀ wá ń bí mi.
Are you mad? Are you crazy or something?
Ẹ́ kí ló ṣẹlẹ̀?
Ó fẹ́ kú ni. Ó ṣí ẹ ni.
Díọlá. Hello?
Wọ́n ṣí ẹ ni. Ṣé ṣe ṣe. Fẹ́ ṣe orí burúkú ni. Àbúrò rẹ̀ ní ẹni.
Hello, Díọlá.
Ẹni ó ti gé alẹ́ tí lápá báyìí náà. How many times mo sọ pé kó má lò díẹ̀ fún yàn mọ́, kó má dẹ̀ lò díẹ̀ fún ẹ mọ́. Ṣé wọ́n ṣe bàbá yìí ni? Ábà!
Kí ló ṣẹlẹ̀?
Ó mọ bọ̀bọ̀ tí máa ń sọ̀rọ̀ ẹ̀fọn yẹn.
Bọ̀bọ̀ wo?
Bọ̀bọ̀ Díọlá yẹn.
Ó Déọlá, kí ló ṣe Déọlá?
Òun ló ń bá mi sọ̀rọ̀ ńsìn. Ó kò dédé ṣe yé.
Olóṣì oníṣekúṣe ó bọ́ ẹ rí, ó pọnú. Dúdúdúdú kúkú ṣe kúrò.
Mo dẹ́ wò kó má jẹ́ pé kò burúkú ṣe sí bọ̀bọ̀ yẹn o.
Pẹ̀lú mi, hold on. Ilé ló ti pè ara ẹ̀. Ó kàn ṣe yé.
Ó ṣe yé.
Pẹ̀lú mi, ó fọ́ ni o. Ó mọ̀ bóyá ìyàwó ẹ̀ ló ń tí kù lẹ̀ tó fi ṣe yé.
Ìjà ni o, ìjà ni o, àfẹsọ̀mú kò lè bàjẹ́, kò lè bàjẹ́ o. Agbára kankan mú ló ní ní lára. Ṣó ní ní lára o. Ìjà, ìjà ni o. Òun kan ṣoṣo ló bá jà ó jẹ́, apá rẹ̀ ó gùn ju tán lọ.
Jọ, kí ló ṣẹlẹ̀? Kí ló tó lanu lẹ̀bi ẹnu ajá mi ló pa? Kí ló dé tó gbọ́ ẹnu síwájú bí ẹnu ọ̀bọ?
Bóyá gẹ̀gẹ̀ ṣe
Kí ló là ẹ́ lẹ́nu? Ṣé yóò rán sùn síbi tó bá wọn nínú ilé ẹ̀ ni? Kó gbẹ́nu òṣì sọ̀hún, ṣebí dípò dànù ni kò wá wò. Ẹ bọ́ síbẹ̀ kó lọ wò ó.
Ẹ satellite cable ẹ ló yọ lókè màmú dẹ̀ ti sí.
Ẹ ṣó ti dìbọ̀?
Bẹ́ẹ̀ ni màmú ti.
Ẹ kí ló tún wá ṣẹlẹ̀?
ẹ bá
Kí ló ń há ẹ lẹ́nu tó ń lọ́wọ́ òṣì? Ó yá, tó bá dì máa sọ pé o ti wá ṣe, o ti ṣiṣẹ́, ó yá bọ́ni ó jà ní kẹ̀kẹ́ fún ètò lánàá lè bẹ̀rẹ̀ ajá mi. Kọ́kọ́kọ́ kókó ṣe wọ́n. Ó jà ní kẹta fún ẹ. Káàbọ̀. Káàbọ̀ o.
Ẹ bá yára kíyèsí kẹ̀kẹ́ kó má bàa gbá gbogbo
Kí ló ṣe mí?
Adémi, Adéọlá, má pretend fún mi o. Ó mọ̀ pé èmi ni mo fọ́ bàtà mọ́rẹ́ àti díẹ̀ tó pè.
Ta ni díẹ̀?
O fẹ́ pretend pé o mọ̀ èèyàn tó ń jẹ́ díẹ̀ àbí? O mọ̀ ẹni tó ń pè díẹ̀ látọjọ́ yìí àbí? How many times ni mo ti sọ fún wípé kó má máa pè díẹ̀ mọ́, kí èèyàn kó má dẹ̀ máa pè díẹ̀. O wá pretend fún mi àbí?
Ṣé torí ẹ̀ ló ṣe wá fọ́ bàtà mọ́ mi lórí?
Ah, jọ torí Ọlọ́run má bínú. Bàbá ọkọ mi, má bínú, wá jẹun. A ní kó wá jẹun.
Ah, mi lè jẹ anything báyìí. Mo need láti shower nù.
Ah, ó bẹ́ẹ̀ tà ń gbà yẹn o. Èyí tó bá ti wọ́n ní méjì báyìí, òun ni kó mú. Bẹ́ẹ̀ ni, ìgbé wà ládàá ni. Èyí tó bá ti wọ́n ní kó mú bẹ̀. Bó bá wùn ẹ̀ kó jẹ́, bá wùn ẹ̀ kó má jẹ, kó tó kọ́ mi ń bẹ̀. Ìrà yè wèrè.
Ah, oh.
Hello there. Yes, darling. Yeah, sure, okay. Yeah, àlàáfíà mo wà. Of course. Okay. Mọ́mí ńkọ́? Ṣàlàáfíà ló wà. Yeah, ó ṣé darling. Yeah, ó wà lé. Okay, hold on fún. Yeah.
Ṣé ìyá wèrè? Mo béèrè ni ṣó o sì sórí ẹ ò pé? Kí ni tí wọ́n gbó wèrè iná?
Ṣẹ́gun ni àwọn
Ta ló ń jẹ́ Ṣẹ́gun? Ta ló ń jẹ́ Ṣẹ́gun?
ìwà.
Ẹ̀hẹ́n. Ta ló ń jẹ́ Ṣẹ́gun àbúrò ẹ̀? Ṣé kí wàá fi iṣẹ́ tí mo ṣe ń lẹ̀ sí kí n máa bá Ṣẹ́gun kan sọ̀rọ̀? Sọ fún mi. What is Muyiwa?
Hello, Ṣẹ́gun. Yes, darling. No, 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 no.
Hey!
No, kò sí nílé mọ́.
Ẹ ṣe bí mi mo sọ fún ẹ pé òun àlè mi náà, mo tún ní kò sí ilé mọ́.
Bímpé.
Má worry, má worry, kò sí ilé mọ́.
Bímpé, ìwọ ló ní sílé.
Ẹ má worry, má worry, ẹ má bá mi kí mọ́mì. Take care ẹ, darling. Yeah, bye.
Bímpé, gbogbo ohun téèyàn fi ń sínlé ò ní fi sínlé. Orí ẹ̀ ò pé ṣá. Sórí pé ò lu ọpọlọ mọ́ ṣá. Ta ló ń bá sọ̀rọ̀ tó ń lo díẹ̀ fún? Mo wà ní bí òun bá díẹ̀ kan sọ̀rọ̀, ta ló ń lo díẹ̀ fún? Just tell me, ta ló ń sọ̀rọ̀ fún tó sọ pé díẹ̀?
Múyìwá, kí ló ṣẹlẹ̀?
Kí ni ò ṣẹlẹ̀?
Àbúrò mi fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀, mo gbé fóònù fún ẹ, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pariwo lé mi.
Wèrè wo ló ń jàbúrò ẹ̀? Wèrè wo làbúrò ẹ̀? Ó sọ pé Ṣẹ́gun, Ṣẹ́gun yẹn lèmi máa store voice ẹ̀ sórí mi tí màmá mọ̀ pé Ṣẹ́gun kan ló sọ̀rọ̀. What is your problem? Ẹ̀hẹ́, o ti mọ bó ṣe máa ń ṣe àbí? Ẹ ti mọ bẹ́ẹ̀ ṣe ń ṣèrànù yín. O rò pé mi ò já, o rò pé mi ò lọ́pọlọ. O fẹ́ bá àlè ẹ sọ̀rọ̀, ò ń sọ fún ẹ ti jọ plan ẹ̀. Tí fóònù yẹn bá ti ring o, tí wèrè yẹn bá ti wà lé, màá gbé fún màá ní pé Ṣẹ́gun kan ló sọ̀rọ̀. Is that what you are trying to do? Kò lè gbé fò fún mi kó lábúrò ẹni, kémi máa bá lé ẹ sọ̀rọ̀ ẹ ló sà. Àná mi, kí máa pàlẹ́ ẹ lánàá mi. Are you sick or something? Sọ́rí ẹ̀ ò pé ni. Kò sí wàhálà.
Where are you going?
What are you telling me? Mo lọ sí guest room ni. Yes. Nínú kí ìwọ lọ sí guest room àbí kémi lọ sùn bẹ̀, mi ò lè sùn pẹ̀lú ẹ nínú room yìí. Kò lè work. Kò lè work. Kò lè work. Ó tún lè jí láàrin orúkọ máa pe díẹ̀ alẹ́gbẹ̀ẹ́ mi kò fi fọ́ mi lórí kò lábúrò ẹ ni. No, mi lè gbà á. Ah, mi ò lè sùn pẹ̀lú ẹ. Kò lè work.
Ẹ Múyìwá, má máa fún ẹ ní high blood pressure.
Mo rò kórìí ẹ ti dàrú àbẹ́ máa rí doctor. Doctor tó wo bí high blood pressure bó ṣe high àti tó ṣe ń lò. Ṣé mo rò pé fine? Ìwọ ó rò pé fine? Má worry, má plan fún ẹ lọ́jọ́ kan, má la ẹ lásìká. Wàá ríran wò, ìwọ fine àbí? Don't worry. Ọ̀dẹ̀ òṣì oníṣìnà ìyàwó Ṣẹ́gun.
Tani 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 yẹn? Ta ló wà mẹ́? Ẹ ra o. Ta lè bèrè o?
Adéọlá ni mò ń béèrè.
Ẹ ṣé wọ́n fún yín lápọ̀ntmẹ́ǹt kẹ́ wá bí láàárọ̀ yìí?
A jọ ń ṣiṣẹ́ níbì kan náà ni.
Ah, Yorùbá, ìyín tí mo béèrè lọ́wọ́ yín ni kẹ́ ẹ dá mi lóhùn. Mo ní ṣé wọ́n fún yín lápọ̀ntmẹ́ǹt kẹ́ wá bí láàárọ̀ yìí?
Ẹ ó fún mi.
Ẹ ẹ tẹ́sán nu, ẹ dúró báwọn. Ẹ má kúrò mẹ́rin mọ́ báwo.
Ah ah, ó tún ti mú fóònù mi.
Ṣíọ. Pẹ̀lú mi sábà jọ, kí ló ṣẹlẹ̀?
Ẹnìkan béèrè ọ̀gá lẹ́nu géètì ni.
Obìnrin àbọ́kùnrin?
Obìnrin mà.
Ẹ́?
Obìnrin ni mà.
Obìnrin. Ó dáná, ẹni kó máa wọlé bọ̀.
Ok ma, ok ma.
Kí ló ṣẹlẹ̀ díẹ̀?
Ẹni tó ń gbéyàwó bọ̀ wá bá kò kí ń garun. Báwo ń tiẹ̀?
Good morning. Jola, good morning.
Good morning. Báwo ni?
I'm fine. Ah, àná tí mò ń bẹ sọ̀rọ̀ lórí fóònù, mo gbọ́ tó ṣe yé. Hope you are okay.
I'm okay. Mo wà okay. Kò sí nǹkan tó ṣe mí.
No, I heard you say yeah. Tunde, you are not okay.
Kò sí nǹkan kan tó ṣe mí. Ṣé bẹ́ẹ̀ mi rèé? I'm okay.
Fẹ́ kó ro gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nísìn. Ṣó ti gbọ́?
Not at all. I understand. But you said you are okay.
I'm okay.
Ṣé bó ti lọ sọ́fíìsì?
Yes, mo ti lọ sọ́fíìsì.
Ẹ ṣé wàá kúkú gbé mi dání?
Ẹ kò sí problem. Or do you care for?
Oh, not at all. I'm fine.
Ṣé wàá dúró dè mí sálẹ̀ ńgbà náà?
Sure, I will.
Okay.
All right.
All right. I'm set for work.
Okay. I wish you best of luck.
Thank you, dear.
Adé, Adé.
Yes, dear.
Adé mi. Ṣé tó bá bí ìpòrí kan gbà bàbá ńlá fún ẹ̀dá, ìwọ gbígẹ̀ yẹn kò gbé lọ síbi iṣẹ́.
Ó kí ni ìtumọ̀ gbogbo eléyìí nísìnyí báyìí? Èwo ló kàn yá mi pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí?
Ah, má bínú. Pé mo bú yẹ, ẹ̀bẹ̀ ni mo bẹ̀, má bínú. Ìwọ kan try me. Kò gbígẹ̀ yẹn lọ síbi iṣẹ́. Èmi ò ní kúrò níbi tí mo wáyé. Just try me.
Tọ́pẹ́.
Parí rẹ̀.
Tọ́pẹ́.
Adé.
Tọ́pẹ́.
Adéọlá tèmi nìkan.
Tọ́pẹ́.
Ah! Ó fẹ́ pè mí pa ni. Ah! Kí lè tó ń pè mí bí wèrè náà?
Ìjọba mi fi gbé cab, máa pàdé ẹ ní ọ́fíìsì.
Thank you. I understand. I'll see you in the office.
Idà, idà ni o, ohun àfẹsọ̀mú láéláé kò lè bàjẹ́. Ohun àfagbára kákámú ló ní ní lára. Idà, idà ni o. Idà ni
Just come in.
idà, idà ni o.
Fine, sir.
Àfẹsọ̀mú o lè bàjẹ́. Kò lè bàjẹ́ láéláé. Ló ní ní lára. Ṣóun ló ní ní lára o. Idà o. Òun kan ṣoṣo ló bá.
This is what we are talking about. You see, nice dress. You're beautiful. And this is it. You dress so nice. Fantastic.
Thank you, sir.
You see, o lè máa wọrú aṣọ báyìí sìn kó máa entice àwọn customers wa. Definitely they want to come back to do one or two things with us. Huh? Àti pé irú àwọn nǹkan tó ṣe yìí, ó máa ń jẹ́ kó gun èèyàn yọ. Àwọn áńgẹ́lì kan dẹ̀ wà tó jẹ́ pé kò sí nǹkan méjì tán wá káàkiri, ọmọ tó bá gbòògùn ẹ̀yọ kan lè ràn lọ́wọ́ ni. Wọ́n wá máa fèrè wá káàkiri, wọ́n á fèrè wá ẹ̀ka o.
Thank you, sir.
Ah, ah, one more thing. O ní láti neat pẹ̀lú ẹ̀. Ah, no, no, tó bá ń dress by wà date pẹ̀lú ẹ̀ ni. O ti yẹn sìn, wọ́n rú àwọn òwú yìí sìn, ó yẹ kó ti já. Ó yẹ kó ti já.
Sorry, sir, but kò sówó kankan bí, sir. And if àtọ̀ tó bá wà ní tí wàá ti dé sí tì máa lọ já, sir.
Ah, má ṣe bẹ́ẹ̀. Ah, má dé sí tiẹ̀ kó tó jòwó. Ó lè máa lọ́kọ̀ pàdé customer kan wá lò neat. Ó dẹ̀ máa affect image company wa pé àwọn ọmọ wa ò neat. Kódà jẹ́ kí n bẹ́ẹ̀ já láti bí.
Sir.
Ó ti mo jọ́gà náà fún nìyẹn. Ẹ súnmọ́ bí ń tiẹ̀ kí mi bẹ́ẹ̀ já òwú kúrò. Ó náà tún dìgbà táwọn customer máa dín náà máa sọ pé òwú wà ń bẹ̀. Bẹ̀rẹ̀ díẹ̀. Just bẹ̀rẹ̀ díẹ̀, bẹ̀rẹ̀ díẹ̀.
Sir. Inú bra mi lè ń tọwọ́ bọ̀ yẹn, sir. Sorry.
Ìwọ ni sọ́ọ̀rì ìta. Inú bra ni mo tọwọ́ bọ̀. Táǹgọ̀ kò sọ pé inú bra ni mo kẹ́nu bọ̀.
Sorry, sir.
Àṣẹ́nu ò yàtọ̀ sọ́wọ́. Ibi tó dangerous ní kí ni bí ìfi àfẹ́ tẹ̀. Àti pé ṣe bébì ni mo róòwù tí mo fẹ́ já. Mo dẹ̀ náwó láti já òwú. Ó mọ ibi tí mo ti ń róòwù ni àbó ló glass. Bí wọ́n lóògùn.
Sorry, sir.
You can go. Kó kàn neat pẹ̀lú ẹ̀ náà ni tá à ń sọ.
Thank you, sir.
Èwo ni inú bra mi, inú bra mi lẹ̀ ń tọwọ́ sí.
Kó padà wá in the next 20 minutes kó wá gba ilé fún Ṣẹ̀yẹ.
Okay, sir.
Ṣé push up ni? Àbí báyà ọmọ ìṣeré gangan náà rèé? Mo mọ̀ pé future wà ní company. Ọjọ́ iwájú wà, no problem. Jẹ́ pé ilé náà bóyá ó rárá mú àbí ò rárá mú.
Ooo, ká tún wà lélẹ̀ ìbáyìí. Ó yá, dìde dìde dìde. Ace, dìde.
Ní sùúrù ní sùúrù, ní sùúrù.
Dìde, mo fẹ́ lọ system mi. Kí ni ìtumọ̀ kí ní sùúrù? Ṣé tó bá yẹ pé system ti tẹ̀lé wàá gbà kẹ́nìkan máa tẹ̀ pàápàá bẹ́ẹ̀? Ṣé torí pé tí mo password mi ló fa gbogbo eléyìí fún ẹ̀sìn àbí?
Má sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà.
Ẹ́
Ẹ́ fáìlì kan wà tí mo ti ń wá tipẹ́, òun ni mo wá wò lọ́dọ̀ ẹ̀ tí mo bá ti rí ń sìn, má dé fi flash drive, má fi copy ẹ̀. Jọ
ẹ̀ẹ́ náà tẹ̀lé tó bá mi rẹ̀ wà rẹ̀ kọ́pì àbí.
ní sùúrù náà.
Jọkẹ́.
Ẹ ọ̀rẹ́ mi, báwo ni?
Ó jẹ́ òkú ọ́fíìsì ọ̀gá ni mo ti ń bọ̀ báyìí ṣá. Mo ṣáà sọ fún ẹ pé ó sọ pé àwọn like àwọn aṣọ tí mo máa ń wọ̀, pé ó ti máa ń bo gbogbo ara mi jù, kò kí ń wà revealing and gbogbo àwọn cleavages mi yẹn kò kí ń jáde dáadáa.
Wo wo wo, mo ti fẹ́ sọ fún ẹ o, wo gan o láhùn, ó láhùn, wàá máa wọṣọ, wàá máa bo gbogbo ẹ̀. Ẹ́ Ọlọ́run ló mọ̀ ọ̀gùn ẹ̀ lá máa ti bo ìbejì méjì tí mò ń wò yìí.
Gbẹ́nu ẹ sàn, nǹkan tó máa ń rí ẹ sí nìyẹn, òun ló lẹ̀mẹ́ létí aṣọ yẹn, a máa ṣẹnu ṣuṣuṣuṣu kiri.
Mọ̀mísí, ẹ má sọ̀rọ̀ tí yín o, ẹ mo bá yín bò síbẹ̀ ṣẹ́ gbọ́, ẹ má sọ̀rọ̀ rárá rárá tí yín.
Ẹ wo ẹjọ́ tó rọ náà fúnra yín sọ, mo ń bọ̀ lọ jàre ọ̀rẹ́ mi.
Wọ́n ṣáà ní èyí tí mo wọ̀ lénìí, àwọn like ẹ̀ pé irú nǹkan táwọn fẹ́ lélẹ̀ kí n máa wọ̀ pé ó dùn máa wọn nú o. Wọ́n bá ní pẹ́pẹ́ sí àwọn rí òwú kan nínú aṣọ mi, àwọn fẹ́ bá mi yọ pé kí n sún mọ́dọ̀ àwọn, kí n bẹ̀rẹ̀ sọ́dọ̀ àwọn pé káwọn bá mi já òwú o.
Mi ò lọ́gàá ọ̀dẹ̀.
Jọ torí ọlọ́ngbà tó wá súnmọ́ wọn tó ń kọ́ o.
Mi ṣe wá ní súnmọ́ wọn, kí ni mo fẹ́ ṣe? Má súnmọ́ wọn, ọ̀gá ni. Mo súnmọ́ wọn náà ni. Òwú má lọ̀gá làwọn fẹ́ yọ. Inú bra mi lọ̀gá rí ọwọ́ bọ̀.
Ṣìnà ò lérè. Ọlọ́run kò fọ́ ni. Ọ̀rẹ́ mi ó ti ẹ̀dá tọ́gà fi style fẹ́ gbé súnmọ́ ẹbẹ̀ yẹn. Mo ní favour kan tí mo fẹ́ tọrọ lọ́wọ́ ẹ̀. Má bínú o, jọ mo kàn fẹ́ kí ìwà àti ìwọ̀gá kéjọ máa ṣe wọlé wọ̀de bó tiẹ̀ ṣe ẹ̀ẹ̀kan péré kó fọwọ́ kàn ẹ̀.
Irú ọ̀rọ̀ ò ló ń sọ yẹn, báwo ni mo máa jẹ́ kọ́gà fọwọ́ kàn mí?
Ìyẹn òṣọmọdé náà kí wàá tọ̀gá kẹrún ra yín bó tiẹ̀ ṣe kan kókó sáré wọlé kan jáde one off ó ti tó. Torí pé ẹnìkan wà nínú ọ́fíìsì yìí tó ń fẹ́ ọ̀gá tí mo ti pè ní bàbá tí mo pè ní kọ̀kọ̀ pé jẹ́wọ́ fún mi ò ṣé òun fẹ́ ọ̀gá o. Ó ní pẹ́pẹ́sẹ́ òun ò fẹ́ ọ̀gá bọ́ mo mọ̀ pé tí ìwọ bá fi lè gbà kí ọ̀gá kan ṣe bó ti jẹ́ one off péré, ara máa tá, ó máa dùn, ó máa sọ síta, ẹ máa jà, máa wá mọ ẹni tí ọ̀gá yẹn rún gangan.
Kí lóòótọ́ ni pé ọ̀gá ń rúyàn nínú?
Ààbò orí ọ̀gá ń.
Kí ló ń le lára tiẹ̀ gan báyìí ẹ́? Ó ti lẹ́ẹ̀kì àbòsí jù.
Nǹkan kan, àmọ́ mo mọ̀ pé Ọlọ́run tí mo sìn yóò máa jẹ́ kí àṣírí ẹni yẹn tú. Àṣírí ẹni yẹn báyìí ó máa tú.
Ẹnu òṣì lọ, kí ló ń tàkàlẹ́ lórí? Kí ni gbogbo mí nìyẹn? Ẹ́ kí ló ń sọ?
Má bínú, kí ni mo sáré ṣe é sì tó ti sáré tèkẹ́ pàṣínà? Ṣé òun mú ọ̀gá ni?
O fẹ́ gbọ́, tó bá sọ wípé mò ń rún ọ̀gá, mò ń rún ọ̀gá. Àjọ ń rúra wa ni.
Má bínú o, ọ̀rẹ́ mi, ṣó ti rí o, ṣó rí ọ̀rọ̀ lórí burúkú tó ń sọ o? Ẹ̀yà ìjìnlẹ̀ ní àìjíkù àwọn olórí ọjà jìyẹ o. Ìwọ ni lọ́dọ̀ ṣì. Ṣé ọ̀rọ̀ ti ní gbọ́dọ̀ pé mi ló ṣì olórí burúkú? Ìwọ ọlọ́gàá ṣọ́kọ́ náà má dà sí gbọ́fíìsì ẹ lọ. Níwọ̀n tó pé kò sí kankan tí mo fẹ́ sọ tí tó pé gbogbo wàhálà wọn tí mo fẹ́ sọ. Gbogbo ẹ̀rọ mi ni mo wá sọ fún ẹ.
Jọkẹ́ jọkẹ́ ní sùúrù.
Lọ́pọ̀ ní dá fún ọ. Tó bá tún fọwọ́ yìí gbọ́fíìsì ẹ lọ.
Wèrè ni ẹ, o fẹ́ gbọ́, mò ń rún ọ̀gá jọ́ ń ra wa ni.
Ó máa ń rún ọ̀gá ò lè sọ fún mi. Ayé ẹ̀ máa bàjẹ́ ní dídí ọ̀rọ̀. Dídé dídé.
Come in.
Jọlá, ọ̀gá ní kí n fún ẹ ní fáìlì yìí pé kó ṣiṣẹ́ lórí ẹ̀.
Yes.
Ó likely kan pẹ̀ lórí ẹ̀ lé ní tàbọ́là lórí ẹ̀.
Okay. Hello there. Oh, pẹ̀lú mi. Please, Torí Ọlọ́run, má bínú sí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàárọ̀ yìí. Jọ̀ọ́, mo bẹ̀ ẹ́. I hope you understand.
Why not? Mi ò bínú. Mo understand. Ah, Jọlá,
Yes.
ó ní kankan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ. Ó dẹ̀ wà very very important life ẹ̀.
Jókòó, jẹ́ á sọ.
Kò kí ń ṣọ̀rọ̀ ọ́fíìsì. Kò ń ṣe nǹkan tá a lè sọ lọ́fíìsì. Ìwọ ni kò arrange ibi tá a ti lè sọ. Then you let me know.
Òun kan ṣoṣo ló bá jà ó jẹ́ apá rẹ̀ ó gùn jù tán lọ. A sọ fún gbogbo pa lórí aṣọ fàkàlà kó yọ gẹ̀gẹ̀. Ṣé bóyá ká lè sọ fún gàngàn pọ́nlẹ́nu gàngàn.
Sister mi, sister mi, ṣe rí lẹ́nu wig yìí má gbàgbẹ́ tó lọ.
Jẹ́jẹ́jẹ́jẹ́ jẹ́jẹ́ ò jẹ́rẹ́ ẹ̀ bá má joyè òkúròrò.
Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Ṣe sí gbọ́, sister mi, ẹ̀yin náà trust àbúrò tẹ̀ni. Ṣé tí ó bá yẹ pè mí pé ń bọ̀ báyìí, òun ni mo ti prepare fún yín. In the next 10-15 minutes, ẹ máa jẹ́ poundo yam.
Ah, Tèmítọ́pẹ́, kò gọ̀. Ní gbogbo àgbáyé yìí, mi ò tí ì rí ẹni tó gọ̀ tó ẹ. Báwo ni wọ́n ṣe máa gọ̀ báyìí? Ṣé mo ju ẹni tẹ́bi ń pa? Ló ń sọ̀rọ̀ poundo yam bíi pé ó gọ̀ dúró, ó gọ̀ gan-an.
Mo gọ̀.
Ó gọ̀.
Bí ti báwo?
Tèmítọ́pẹ́, báwo ló ṣe gọ̀ tó yìí? Sórí àwa tá jáde àtàwọn tọmọ pa àjọ wa ń ta, ọmọ ọmọ pò gọ̀, ọmọ pò tọrọ mò ń sọ. Ó gọ̀ gidi gan, ó mọ ní. Ó máa ń rí sense nínú nǹkan tí mò ń bẹ́ ẹ sọ gẹ́gẹ́ bí àbúrò mi. Ó gọ̀. Báwo lobìnrin ṣe máa wà nílé ọkùnrin fún 2 good years? 2 years, ò gbọ́ pa, ò gbọ́ pọ́, no productivity, kò sọ́mọ, kò ṣe pé onílẹ̀ ò ṣe foundation dépò pé o máa kọ́lé, o dẹ̀ wá bẹ̀ fún 2 years, ó jẹ́ akẹ́wọ́ rẹ kó jáde. Ó waste time ara ẹni, ilé obìnrin kì í pẹ́ ṣù.
Sister mi, ẹ calm down. Mo fẹ́ kẹ́ ẹ understand wípé nǹkan kan wà tó ń jẹ́ love.
Love?
Yes. Mo love Deola. Mi ò jẹ́ ń ṣọ̀dẹ̀ o, mo kì í ṣòpọ̀ ni. Mo mọ nǹkan tí mò ń ṣe dáadáa. Ṣé ti rí? Ẹ jẹ́ kí n forí mi pamọ́ for now. Yes.
Tèmítọ́pẹ́, ó fẹ́ forí ẹ̀ pamọ́ sí ibi tí kò ti ní future. Tí ọgbọ́n yẹn bá ti lọ fún ìyàwó yín ta ńkọ́?
What?
Kí ni? Tó bá fún ìyàwó yín, kí ló fẹ́ ṣe?
Kò possible.
Kí ni ò possible? Ọkùnrin kọ́ ni.
Kò possible.
Kò possible.
Sister mi, kò possible.
Ok, ti bọ̀.
Ọ̀rẹ́.
Hello there.
Adéọlá, níbo ló wà? I said, where are you?
Ọ́fíìsì mi.
Ah! Tí mo pe ọ́fíìsì ẹ tí wọ́n sọ wípé o ti close pé òun sí ń bẹ̀.
Ẹ ibi tí mo wà ní àtúntà mi lájọ wà bẹ́ẹ̀.
Ah! Adéọlá, why are you like this? Tí wọ́n sọ pé ọ́fíìsì tí wọ́n sọ wípé ọ̀gá ẹ̀ wà ní ọ́fíìsì pé wọ́n ṣe meeting pẹ̀lú àwọn èèyàn. Ah! Oh my God! Ṣó ti rí? Tí wọ́n bá bí ẹ̀dá, kò má kàn mí lára nílé ìsinsìn. Ṣó ti rí àwọn tó fún mi ní information nípa ẹ̀? Màá tún pè wọ́n. Wọ́n á sọ ibi tí ò wá fún mi. Màá dẹ̀ ka ẹ̀ mọ́bẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ. Ìwọ má kàn mí lára nílé. Olóṣì oníranú.
Hello. Jọ, mi ò ní lè pẹ́ jọ torí Ọlọ́run tí ẹ lè dúró. No, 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 okay. Torí Ọlọ́run fẹ́ bẹ́ẹ̀ mi ò ní lè dúró mọ́. Màmá rẹ̀ lẹ́tà ṣùgbọ́n jọ torí Ọlọ́run.
Kí ló dé?
Máa yẹ.
Adéọlá! Adéọlá!
èèyàn tó ń dẹ́rù bá rẹ̀ láàrin òru. Tuale.
Ẹ wà gidi ọmọ mi gidi. Sẹ́ẹ̀ bínú pé mo pẹ́?
No, not at all, sir. You're welcome, sir.
Ṣé sọmọ mi?
That's a pretty lady.
Ọmọ mi.
Tẹ̀síwájú ẹ lọ ṣẹjọ́ yàwó ìpapọ̀ ni mo má pè nọ́mbà mi mọ́. Kí ni mo sọ fún má pè nọ́mbà mi mọ́ láyé láyé ṣe tó bá tún pè fóònù mi, tó bá tún pè fóònù mi wà nínú.
Pretty.
Ṣé fóònù jọ ló ṣì làwọn ilé ìṣá.
Will you get out?
Ojú mi ṣá.
Ojú mi ṣá. Honorable, I'm very, very sorry.
Èmi travel lọ sí Abuja ní weekend o. Àìbẹ̀rẹ̀ wọn máa tó bí next week àtó ríra gbà. Ṣé kìí ṣe pé gbogbo àwọn ọmọ tí mo ní ni wọ́n fẹ́ bọ́ wọn mi lọ́wọ́ lé ní báyìí?
Bàbá o! Double try
Try nobody.
Ó dààmú òfòrò kẹsà fún bàbá pé combination ní bla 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 ó tún fi lẹ́nu fi tọ́ ẹ̀ ọ́ bàbá ìgbà rẹ̀ double try.
Try you try nobody kò ní bàjẹ́ bó ṣe ga yẹn lè máa ń fọ́ fún lára ẹ̀. Ọlọ́run tó bá lòun fẹ́ ṣe kíní ẹ̀ fún ìyàwó mi àgbà fún.
But bí mo yẹn ń rí yín mi ò rí yín. Ẹ múra dáadáa náà ẹ ṣe bí.
Confirm.
Bàbá wọn ò ṣe tá o ta àwọn yọ sí ẹ lọ́dọ̀ àwọn ẹgbòrò bàbá bẹ̀ MPR gbogbo rẹ̀.
Yéèpà
Bàbá bẹ̀ ó yà.
Ó ṣe ọlọ́ ó jẹ́
Àwọn ẹ̀dọ́ gbòòrò ayé.
Báwo ló yẹ mọ̀ pé MQR ni mo ti ń ṣiṣẹ́?
Àlàyé mi. Tuale eégún mọ ní èyí ò mọ àmọ́ ẹ̀ tán Ọlọ́run àbá o. Jújú mẹ́.
Owó tí ò pariwo yéèpà.
Fresh máa jáde ń sìn.
Ẹ bàbá bàbá ẹ bàbá lọ. Àwọn ayé yọ̀ọ̀sẹ̀ lọ, má bínú má bínú bàbá bẹ̀ má bínú. Bàbá ẹ jẹ́ kó bá ọ̀tẹ̀ kan. Wọ́n yọ̀ọ̀sẹ̀ lọ.
Yẹ́pà kìíní ẹ̀ ti fẹ́ jáde.
Lọ́dún tí a
Ilẹ̀ o, owó tí ò pariwo yéèpà.
bàbá bẹ̀ Ẹ bá ọ̀tẹ̀ wá lọ.
Àbá fẹ́ bú kínní wa.
Ó yá wá ṣeré. Ẹ wá ẹ jẹ́ kó ló wá lọ pé o, ẹ jẹ́ kí respect wà o.
Bàbá
Ọmọ ẹ yọ̀ọ̀sẹ̀ lọ.
Bàbá wa gbà fún.
Àwọn ọmọ ẹ náà yóò yá. Ó yá bàbá bẹ̀. Lọ́dún tí a yìí bàbá. Kọjá kọjá. Bàbá bẹ̀ ló wá dúró sọ union bí. Ó yá bàbá bẹ̀. Ó yá ẹ̀ kọ́lẹ̀. Wá ṣeré o.
You are welcome, sir. Fine, sir.
Àwọn wo ni?
Ìyàwó mi lélẹ́yìí, ọmọ mi nìyẹn. Fourth born mi. Fourth born mi, sir. Fourth born.
Anyway, ìyàwó mi dà?
Wọ́n ti bínú jáde láìpẹ́ yìí, sir.
Ó bínú jáde. Nígbà wo?
Kò pẹ́ tí wọ́n jáde lẹ́yìn náà wọlé yẹn.
Mo lọ bọ́gẹ̀ ni. Mo fẹ́ kó gẹ̀ mọ̀rú èèyàn tó jẹ́ ipò òun ṣọkùnrin gidi, ó tọ́jú ilé, ó tọ́jú ọmọ, gbogbo ẹ̀ mo fẹ́ lọ ṣàlẹ̀ fọ́gà ẹ̀. Jẹ́ kí n lọ o, mi ò fẹ́ wàhálà o.
Aṣẹ́wó, ó fẹ́ lọ bá gbà mí nínú ilé.
Mo fi jọ wọn Kí ni?
Kí lè fẹ́ fi ṣe? Rọ́pàá jáde.
Wọn fi ẹrẹ. Màá fi ẹjọ́ ẹ̀sùn ọ̀gá ẹ̀ tó bá dá sí wo.
Tọ́jú ọmọ lọmọ rí.
Ó fẹ́ wàhálà o. Sọ fún bàbá Ẹ̀ tẹ́.
Wàá padà tẹ́ o, wàá.
Mo máa ná bàbá ẹ̀ o. Mo máa bá bàbá ẹ̀ wí o.
Ẹnu ni ó dáa jù márùn-ún ẹ.
Olórí burúkú.
Just check me out. Wò mí. Wọ́n náà wò mí. Daddy. Welcome, Daddy.
Welcome, sir. Welcome, sir. Welcome, sir.
My friend, my classmate. My classmate.
You're welcome, sir.
Lọ́wọ́ tí ń bọ̀.
Mi ò jìnnà sílé sà, mo wà rámú eré mọ́tò yín tó wọlé lèmi náà rushing sà.
Mọ́mí yẹn kọ́?
Mo sílé sà.
Mi gbọ́.
Wọ́n náà fẹ́ jáde sá.
Èmi náà béèrè wọn sà, wọ́n sọ pé wọ́n sí ara rẹ̀.
Shut up. Daddy, Daddy.
Sorry, sir. Sorry, sir. Sorry, sir. Sorry, sir. Sorry, sir. Sorry, sir.
Richard. Richard now, Richard!
Who is there? Tope, where are you coming from? Tope, I said, where are you coming from?
Are you sick? I mean, are you mad? So you have the gut láti máa bi mí pé níbo ni mo ti ń bọ̀? Pẹ̀lú òṣì àti ìrànà tó ń ṣe káàkiri ìgboro. Àbí?
Èmi ṣòṣì.
Hold it. Mi ò lẹ́jọ́ bẹ̀rẹ̀, okay? Wait for me.
What's all this now, Tope?
Now, pick one out of these weapons. Kí èmi pẹ̀lú ẹ̀ kí àjọ fẹ́ para wa, okay?
Tope, what is all this now?
Oh my God! Mi máa rí èèyàn kankan ládùúgbò tó lè bá mi kìlọ̀ fún wẹ̀rẹ̀ yìí pé kó dá mi lóhùn.
Tope, what has come over you now?
Oh! You want to know? Jẹ́wọ́ fún mi àti fún lóyún. Jẹ́wọ́ fún mi!
Rárá!
Mo ní kó jẹ́wọ́ fún mi!
Rárá!
Jẹ́wọ́ fún mi! Má mi lọ́wọ́ dání sẹ́.
Yeah!
Bíbélì rèé. Abọ́gbọ́.
Yeah! Yeah! Wíwá!
Kíni?
Ha!
Ọlọ́run ò ní jẹ́ kí èmi fọwọ́ ara mi pa wọn tí mo yìí ń rò pé bóyá ọmọ mi kọ́ àbíyàwó mi kọ́.
Wíwá!
Mi ò ní lókun èèyàn lọ́rùn láyé mi. Ọlọ́run kò ní jẹ́ kí èmi lókun èèyàn lọ́rùn. Ó kù díẹ̀, mò ń bọ̀. Ó ní ogún rèé, Bíbélì mímọ́ ní atọ́ka bí pé mú kan nínú méjèèjì kó o fi búra wípé ọ̀dọ̀ ọkùnrin kọ́ ló ti ń bọ̀. Yes! Fi kan búra. You see, my church mind is telling me that you are coming from somewhere. So tí o bá ayé tèmi mu.
Múyìwá.
Mú Bíbélì tàbí àdá yìí kó o fi kánú ẹ̀ kó o fi búra.
Ṣé lójú àwọn ọmọ ló ti ní kí n máa ṣe irú nǹkan báyìí? Ìwọ, kí ló dé tó trust me?
Oh, I am so sorry, baby. Kọ́kọ́ bá mi ṣe léyìí, mo yìí ń lọ sójú ayé o. Mo yìí ń lọ sí àárín church bí mo yìí máa kólẹ̀ náà rèé, ìyẹn á lè jẹ́ ojú àwọn èèyàn. Má bínú pé àwọn méjì péré ni òun búra lójú ẹ̀. Búra ń sìn. Mú ìtó bá pì ẹ́ nínú méjèèjì kó fi búra. Ẹ̀mí mi sọ pé ọ̀dọ̀ ọkùnrin ló ti ń bọ̀. Yes!
Daddy, why now?
Tí máa gbọ́ dáàdì why now? Máa gbá etí yín ni. Wọ́n yìí máa ṣe DNA test lórí yín. Èmi ọkàn mi tún ti ń sọ fún mi, my church mind is telling me now that èmi kọ́ ni mo bí yín. A dẹ̀ máa lọ ṣe DNA test.
Daddy.
Ẹ ló búra. Mú kọ́kọ́ búra.
Tó bá ní kí n búra. Tó bá jẹ́ pé lóòótọ́ ni mo lọ sọ́dọ̀ ọmọ mi Precious, Kí gbogbo nǹkan dáadáa nu Báíbù yìí kó jẹ́ ìpín mi.
Tó bá wá jẹ́ wípé ọ̀dọ̀ ya Precious kọ́ ló lọ ń kọ́.
Tí kì bá ṣe ọ̀dọ̀ mọ́mí Precious tí mo lọ. Kí gbogbo ègún nu Báíbù yìí kó jẹ́ ìpín mi.
Àmín, àmín.
Mo ti búra tán.
Ẹ wá mú kejì. Ẹ mú kejì. Ìtí wọ́n gbàgbọ́ nú ẹ̀ ló búra yẹn. Ìtò gbàgbọ́ nú ẹ̀ ló fi búra yẹn. Ìtẹ̀mí gbàgbọ́ nú ẹ̀ gógó ètí ìlò ogun lákàáyé ọ̀sì mọ́lẹ̀ ni. Lómi lẹ́fẹ̀jẹ̀wẹ̀ kò láṣọ lè fi mọ̀ kí mọ̀ bóra ó ní kejì mú ìyẹn lèmi gbàgbọ́ nú ẹ̀. Ogun ò ń ṣe mistake. Bíbélì máa fà ní 40 years ó máa fọwọ́ lẹ́rọ, ó máa wò ẹni wọ́n bí ẹ̀dá ìwọ́n fògùn ìbúra 24 hours ìwọ rìn wá kú dànù straight. Ọ̀dọ́kùnrin ló ti ń bọ̀ fi ògùn ìbúra. Ohun tẹ̀mí nígbàgbọ́ nú ẹ̀ nìyẹn. Ó tán o, ó tán o, búra.
Ìwà ìwọ Christian ni wá náà.
What are you saying?
Inú onígbàgbọ́ ló ti bí ẹ wíwá. Kí ló kọ ẹ pẹ̀lú oògùn tó ní kí n máa fi búra?
But can you listen to yourself? Christianity has nothing to do with my home, with my relationship. Okay? What are you talking about? Gbé Christian sílẹ̀ kó gbé relationship sílẹ̀. Mo ní mo wá, mo fẹ́ find out. Mo fẹ́ fìdí ẹ̀ múlẹ̀, mo fẹ́ confirm. Bóyá ò wá látọ̀dọ̀ ọkùnrin àbọ̀ ò lọ sọ́dọ̀ ọkùnrin àbọ̀ ò ṣe kíni. Wọ́n lóbìnrin tó bá ń yan àlè ó máa ń pa ọkọ dànù ni. I don't want you to kill me. Fi ògùn yìí fi búra. Fi ògùn fi búra kó fi Bíbélì lẹ̀.
Okay, Muyiwa, I don't believe in it. Mi dẹ̀ ní ṣe.
Fantastic, fantastic, fantastic. Exactly nǹkan tí mo expect látọ̀wọ́ ẹ̀ náà nìyẹn. Hello, àwọn ọmọ àlè, ẹ tẹ̀lé mi wọnú lékè wa lọ kẹ́rù yà ń jáde. Ẹ tẹ̀lé mi wọlé. Hello, ẹ sọ fún ìyá yìí kó fògùn búra. Tí ò bá ti lè fi ògùn ìbúra, ó máa kẹ́rù ẹ̀ bọ́ta nulẹ̀.
Mummy, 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 ẹ mógùn, ẹ mógùn, ẹ fògùn búra, ẹ fògùn búra, ẹ jọ̀ọ́.
Wọ́n máa ka 1 to 3. Tí ìyá yín ò bá mú, tí n bá ka 3 ẹ̀ tó máa lọ kọ́rù yẹn fúnra mi. Kò sí bá bá làkúgbà bá ẹni tó lè kẹ́rù yẹn wọlé. One.
Mummy, mummy,
Tí n bá ka 3 kẹ́tọ́, tí n bá ka 3 kò tó fúnra mi ni màá kẹ́rù ẹ̀ jáde.
Mummy, ẹ fògùn búra.
Try me, fúnra mi ni màá kẹ́rù ẹ̀ jáde.
I don't want to miss you. I don't want to lose you.
I really don't know what you are. I don't believe in you. But my husband is forcing me to say things I don't believe in.
Gbóhùn ẹ̀ kò sọ Spanish, gbóhùn ẹ̀ kò sọ Dutch, kò sí ìtò sọ tí ògùn ò gbọ́. Continue.
I don't believe in you. But I want to satisfy my husband. Muyiwa. Muyiwa.
Call your name, don't call Muyiwa. Búra ni kò ṣe kíá, kò ṣe ṣàkàṣàkà.
You are not coming from your patient's house. To whatsoever you so pleased with me.
Amen. That is it. Ògùn lákàyọ̀ ṣìmọ́lẹ̀ olómi lè fẹ̀jẹ̀ wò lásán lè fi mọ̀kímọ̀ búra ò ṣe é. Ọmọdé ò mọ ògùn, ó ń pè é lẹ́fọ̀ọ́, kò mọ ògùn, ó ń pè é lẹ́fọ̀ọ́. Don't worry, just wait and see. Within 7 to 24 hours you will see yourself. Ó fògùn búra, eléyìí máa máa fà ní, ó máa máa yọrí eléyìí. Káyọ̀ má sí náà fẹ́ràn kò síbi àtẹ́ wàá ríran wò.
Stop crying. Stop crying.
Mo feel pé kẹ́ wá sí hospital wa ló máa wà òkè ká bá lè take care yín dáadáa.
Ẹ wo, kò sọ̀rọ̀ hospital nínú nǹkan tá à ń sọ nílẹ̀ yìí. Ṣebí nǹkan kékeré ni kílẹ̀ pọ́nlé. Ó gbé kankan láti ibìkan sí ibìkan ní nǹkan gé lọ́wọ́, kò ṣe nǹkan tó pọ̀ náà tàbí máa pọ́n.
Really? Ṣé tí wàá òkè nísìn?
Okay. As you can see, I'm set for work.
Ṣé sure?
Ah! Sista Tọ́pẹ́! Ah! Bọ́sẹ̀! Ó ṣì rè ni. Ayé fẹ́ bàjẹ́ ni. Tẹ̀pẹ́rẹ́ kí ni? Òun tẹ̀pẹ́ṣẹ̀ ló fọwọ́ ẹ̀ pa lórí. Ló fọwọ́ pa lórí, fọwọ́ pa lórí, fọwọ́ pa ní gbogbo ara. Ẹ́ ṣé wàá yìí tẹ̀pẹ́ṣẹ̀ nìyẹn? Ẹ́ ṣé ibi tó ti ń ṣe ọwọ́ ẹ̀ tó ti fi bandage ṣe é, ṣé òun lè mọ̀ bóyá rẹ̀ gbóná àbí kò gbóná àbí tẹ̀pẹ́ṣẹ̀ láàrẹ̀ ọ̀ lò? Ẹ́ ó ṣe mú kí ní kò ṣì náà nìyẹn tó gbé sétí tó fọwọ́ pa láyà tó sọ pé ó wọ ọkọ̀ ẹ̀ tó fọwọ́ pa lọ́yọ̀ fọwọ́ pa gbogbo ẹ̀ tí wọ́n pẹ̀ bóyá bí mo ṣe wù ẹ̀yìn kókó ṣì bọ́ síta.
Báwo lọ̀rọ̀ owó báyìí?
Ó ti wá gbà lórí mi àní àkànlọ̀ ọ̀bẹ lọ́wọ́ àṣẹjẹ kókó ṣì kó ṣáà bọ́ta gbé báyìí ó yá, ó ṣèdí gígan.
Ẹ rọra. Ẹ jọ mi mẹ́pẹ́ ìbínú, mo mẹ́pẹ́ ìbínú lọ́wọ́.
Ó tún dúró mà. Wọ́n sì ń bẹ̀rẹ̀ náà nìyẹn. Òpònú. Ó ṣe fẹ̀yìn náà ó ń dùn mọ́ gbára lẹ̀. Ó gbára lẹ̀ owó ìrọ̀jú mọ́ mi oníṣìnà. Ṣé jẹ́ kí n sọ fún ẹ? Wọ mí dáadáa. UTC àti àdáwì wà lẹ̀ kò yẹ expire. Kò kí expire rárá. Arími wò bí o. Arími wò bí o.
Tẹ̀gà tápá ò bá ṣe é ṣán, a máa ń ka lérí ni.
Fẹ́mi, meaning what?
Adé ni ò mọ̀ wọn rẹ̀. Ó ti máa ń sọ̀rọ̀ ìyàwó ẹ̀ fún wa. Look at this. This is domestic violence. Ok, tó bá yá wá ní ọkùnrin na obìnrin, wọ́n na obìnrin. Kí ni ká pe ìyàwó tó ń ṣa ọkọ ẹ̀ ládàá?
Good. Now you're making sense. So o support me sin pé kó lé ìyàwó ẹ̀ kúrò nílé, right?
If that is the solution.
Good.
You guys are sick.
Tẹ́gà.
Yes.
Òun àbí mi?
Ẹ̀yin méjèèjì, you both are sick. What are you saying now? Fẹ́mi, marry man here now. Bọ̀dáyọ̀mí, ẹ màmá marry l'October around the corner. Look at what you guys are saying. Are you both saying that kí Adé kó lé ìyàwó ẹ̀ kúrò nílé ìyàwó? What are you saying? I don't understand what you guys are saying. What you should be telling him is kó settle differences tó wà láàrin òun àti ìyàwó ẹ̀. Ọ̀rẹ́, is you I will talk to. Gbọ́, obìnrin tó bá jowú ọkọ ẹ̀, ó nífẹ̀ẹ́ ọkọ ẹ̀ gan ni. As a matter of fact, tí yóò bá jowú ẹ̀, that means pé ikú ẹ̀ kò jìnnà rárá. Okay? And I suspect that there is something you are doing to this woman tó mú wùwà bó ṣe ń wùwà yẹn. Yes, you should stop all those acts and stop listening to what these friends are saying.
Tẹ́gà, Tẹ́gà, Tẹ́gà. So ìdí nìyẹn tó fi sọ pé I sick, right?
Ọ̀rẹ́ ẹ̀ sick.
Fẹ́mi, I'll be in my office.
Ó ọ̀rẹ́, tó bá kọwájú sí ẹ kò ta, tó bá kẹ̀yìn sí ẹ kò ta. Ó kù wọ nìkan báyìí o, tí èrò ààrẹ pa ó dàbọ̀ èmi lọ.
You know, it's been 5 years tí màá tẹ́ ti jọ wà ní company. And problem kan ṣoṣo tí mo ní ni pé mo dínú gan. Mi kì í tètè sọ̀rọ̀ inú mi jáde. Mo wá rí i pé tó bá jẹ́ pé mo ti sọ fún ẹ nígbà yẹn ni, ó ṣeé ṣe kó má wà ní institution tó wà yìí.
How?
I love you so much. Nígbà tí mo wá rí i pé o tún ti marry, mo wá wò pé kí n má dálé ẹrú ní mi ṣe sọ̀rọ̀ yẹn mọ́. But now, mo wá rí i pé you are not happily married. Your home is not even perfect. Mi mọ̀ bóyá ó ní nǹkan tó lè ṣe fún mi. If You can give me a chance just to make you happy, to make you feel better, to bring you back to life.
You want to make me happy?
Yes, I really want to make you happy. I want you to be happy.
God will not make you happy. God will not make you happy. Ha! Ó gbọ́ játijàti tó ń sọ yìí ni. You love me. You want to make me happy. Don't you know I'm a married man?
Please, I beg in the name of God, just lower your voice.
Ọ̀rẹ́ ló jẹ́ sí mi náà. Ìgbà wa ni gbogbo ilé wa bẹ̀rẹ̀. Ooo! So nǹkan tó fẹ́ sọ rèé tó fi dá gbogbo nǹkan tó wà lẹ́yìn sílẹ̀. Get out of my office.
I beg you.
Just get out! Get out! Rubbish.
Please, please.
Àbí màá gbọ́ játijàti tó sọ ni. Please, pẹ̀lú mi, respect yourself and get out.
I will leave, but mo fi Ọlọ́run bá bẹ̀. Jẹ́ kọ́rọ̀ yẹn jẹ́ kó wà láàrin èmi àti ẹ. Má jẹ́ kó kọjá ibi báyìí jọ̀ọ́ nítorí Ọlọ́run. Má jẹ́ ara àwọ̀ mi jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀ ẹ́.
Kí ló sọ? Ìràwọ̀. Ṣé ìwọ ní ìràwọ̀ bó ṣe wà yìí?
Yes, mo ní.
Ìràwọ̀ ẹ ti wo mi. Ìràwọ̀ ẹ ti wà diluted. Get out. Get out. Get ah!
Sorry, I will leave.
Ah! Get out!
Please.
Ah! Ṣé fẹ́ bá dé mi fún mi jẹ́ báyìí? Eh?
Ah, honey. Káàbọ̀.
Ṣe.
Báwo ni dé ẹ?
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ṣe.
Ẹ má bọ̀, ó kàn lè dé kó wọlé bẹ̀yẹn, jẹ́ kí bẹ́ẹ̀ bọ́ jákẹ́ẹ̀tì ẹ̀.
Fílẹ̀, má bọ̀, má bọ̀. Ṣé pé má bọ̀ fúnra mi ń ṣe?
Má ṣe bẹ́ẹ̀, èmi mọ nǹkan tí mò ń ṣe tẹ́lẹ̀ tí mi ò ṣe mọ́ tó ń fa gbogbo wàhálà yìí, so just let me do this.
Ṣé bẹ́ẹ̀ mi lè máa sọ yẹn fún ẹ? Kò sí nǹkan kan tó ń ṣe mọ́. Gbogbo nǹkan tó ń ṣe tẹ́lẹ̀ náà ló ń ṣe. Máa ṣe bó ṣe ń ṣe lọ, ok? Jẹ́ kí n lọ.
Ní sùúrù. This is my duty. Ó dáa, jẹ́ kí n ṣe duty.
Má ṣe duty ẹ̀, mo ní má ṣe é. Ó dà fílẹ̀, máa lọ bọ́ ọkọ mi fúnra mi. Ah!
Mi wá, má worry, don't worry.
Ó yẹ dà bọ̀, kò tí wà lá bọ̀ bọ̀, no problem, bọ̀. Ah! Èmi ìmọ̀gbà tí gbogbo ilé ìbẹ̀rẹ̀ ń sìn, gbogbo nǹkan tẹ̀ fílẹ̀ tẹ̀ ṣe ó ní.
At least wá tiẹ̀ smile, wá wà lọ́wọ́.
Ah, I'm good, thank you. Ṣé bó ti tán? Ó ṣe.
Múyìwá. Kí ló dé tó jẹ́ aṣọ òdì ló wọ̀ wálé?
Èmi wọṣọ òdì?
Bẹ́ẹ̀.
Èmi aṣọ òdì?
Múyìwá, òun rèé náà, òun rèé, ṣebí lébẹ̀ láṣọ ẹ̀ ní.
Ní kí wàá ló wá ṣẹlẹ̀? Ní kí ló ṣẹlẹ̀? Ṣé fault èmi wá nìyẹn? Jọ, kí lè bẹ aṣọ bá wà níta, kí lè ṣe jẹ́ fault mi pé mo wọṣọ òdì wá láti ta ni?
Múyìwá, kò ń ṣe bó ṣe dress jáde nínú ilé láàárọ̀ yìí ni. Ṣe bẹ́ẹ̀ mi ni mo lọ aṣọ, ṣe bẹ́ẹ̀ mi mo gbàṣọ fún ẹ.
Ẹ dábìí pé mọ nǹkan tó ń ṣe. Thank God pé òun náà rántí pé wọ́n ló lo aṣọ fún mi tó fi fún mi láṣọ. Aṣọ tó fún mi ni mo wọ̀ dẹ́. Aṣọ tó fún, aṣọ òdì ló fún mi tí mo wọ̀ nìyẹn.
Múyìwá, this is not how you dressed out of this house. Ọ̀tún aṣọ yìí ló wọ̀ jáde kúrò nílé láàárọ̀.
Ọ̀tún kọ́, abúlé ọ̀tún àbí ọ̀tún Èkìtì ni. Ní kíni aṣọ tó fún mi ni mo lè gbé suit lé lórí, jákẹ́ẹ̀tì wà lórí ẹ̀. Bí mo dẹ̀ ṣe wà lọ́fíìsì ni mo dẹ̀ bọ̀ lé. So what are you not telling me?
Múyìwá, má fi nu mímọ́ mọ́ jẹjàre. Kí ló dé? Ṣé mi ò rí ẹgbàá tó kúrò nílé láàárọ̀ ni? This is not what you wore. This is not how you wore it in the morning. Bó ṣe wọ̀ ọ́ kọ́ rèé.
Ọ̀dà tí ó létí ni pé mi ò ní nǹkan kan tí mo lè fi nù ẹ́ lọ́wọ́ o. Bó ṣe rí ni nǹkan tí mò ń sọ fún ẹ. Ṣó ti yẹ ń sìn? Àti ilé ni mo ti wọṣọ òdì kúrò. Ó tán. Kí ló ń tẹ̀ láti sọ fún mi? Bí mo ṣe wọ̀ kúrò lé ni mo ṣe wọ̀ yẹn. Ó tán nìyẹn. Kí ló wá sọ? Ṣó sọ fún mi wípé bí mo jẹ́ ìjà aṣọ níta ni?
Bẹ́ẹ̀ ni nǹkan tí mo sọ dé, ibi tó ti bọ́ aṣọ ni kò sọ fún mi.
Ẹ̀ẹ́n, bíi changing room. Àbí báwo?
Mi ò mọ̀ o.
Àbí bíi ti báwo?
Ibi tó lọ tó ti bọ́ṣọ ni kò sọ fún mi, Múyìwá.
Ó dà kórí ẹ̀ ò pé. Bẹ́ẹ̀ mi ṣe wọṣọ kúrò lérè o. Bẹ́ẹ̀ mi ṣe wọṣọ kúrò lérè. Tó bá dẹ̀ jẹ́ pé rọ́ ni mò ń pa lọ́mọlọ́pàá ẹ̀ wá o. Bẹ́ẹ̀ mi ṣe wọṣọ kúrò lé nì. Kò yẹ ẹ́ sìn. Kò yẹ ẹni tó bá wù ẹ́ kó fi búra. Bí mo ṣe wọṣọ kúrò lé nì, ó rèé. Tó bá jẹ́ rọ́ ni mo pa, kó má dà fún ẹ.
Múyìwá. Mo dá, mo jẹ gbèsè. Mo ti jẹ gbèsè. Owó bí Múyìwá ṣe yọ̀ mí jẹ. Ibo lọkọ mi ti bọ́ṣọ, tèmi ti bá mi báyìí. Mo dárò, mo jẹ gbèsè. Ṣé o ti gbọ́kọ mọ́ mi lọ́wọ́ báyìí?
Tó bá máa di ọ̀la, èmi á padà sí school. Mi ò ní lè tún lóore ọ̀fẹ́ àti tún dúró pẹ́nu lé mọ́.
Ah, ọkọ mi.
Nǹkan tí mo ṣe sí tí mi ṣe gbà yẹn náà. Èṣù ni. Mo mọ̀. Èṣù ni, owó èṣù ni.
Pẹ̀lẹ́, ẹ má sunkún mọ́.
Wọ́n ṣàfẹ́ da gbogbo ẹ̀rú mọ́ mi lọ́wọ́.
Ẹ má sunkún mọ́.
Kò ṣe é ṣe ọkọ mi, ò ṣe é. Kò ṣe o.
Ṣe ni kẹ́ ẹ tó fa ojú daddy mọ́ra.
So ma, nípa ọ̀rọ̀ ilẹ̀ tá a jọ sọ yẹn, tẹ́ni ẹ fẹ́ kọ́ supermarket yín gangan lé lórí yẹn. Òun ló jẹ́ ká wà ń bílẹ̀ ní ma.
Báwo lè ń sọ̀rọ̀ báyìí? Why are you guys like this? Ah, ṣé nǹkan tí mo ń bá yín sọ, ṣé nǹkan yẹn lè bá mi sọ báyìí ni? For God's sake, mo rò pé capable láti ṣe kí ni fún mi now. Ah, ẹ̀ẹ́dẹ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni sóòlù tí ò bá ju school kọjá. Kí ni ó gbélé báyìí? Dábàá mo ṣe yín iṣẹ́ tẹ̀ mo kàn tó fẹ́ ṣe, ẹ sọ fún mi. Mi ò ní bọ́dà ara mi.
No, kì í ṣe bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé mo fẹ́ kí transparency wà nínú business tájọ ń ṣe ni. Ṣé ẹ̀yin kàn ń gbéṣẹ́ fún wa ni, àwọn kan ló ń ṣe field work yẹn. Òun ni mo ṣe mú wọn wá, àwọn náà máa ṣàlàyé dáadáa fún yín nípa ìwọ̀n.
Tuale màmá mi, Olúwa ló ní ilẹ̀ àtẹ̀kùn rẹ̀ àtayé àtàwọn tó tẹ̀dó sínú ẹ̀, inú àwọn tó tẹ̀dó sínú ẹ̀, inú ẹ̀ là wà tó lọ́ọ́ fi wá jẹ mọ́gàjì ibì kan nígboro. Àwọn máa ń pè ní ọmọ Sàáké Olúwo ojú Èkó. Kò síbi tẹ́ fẹ́ lẹ́sìn tẹ́ ẹ̀ rí. Tó bá jẹ́ pé inú omi lẹ fẹ́ sí, ilẹ̀ wà nínú omi tó pọ̀ jantirẹrẹ. Ẹ dẹ̀ decide pé òkè inú bú forest lẹ fẹ́ kọ́ supermarket yín sí, àwa ní chance débẹ̀. Àkànbá yìí fi ibùdó sọ, àwọn abùdó sílẹ̀, wọ́n á bùdó sí débi tẹ́ bá fẹ́. Ẹ wá da ọ̀dà láti bẹ̀, ẹ máa dá lójú títì táwọn èèyàn máa fi wọlé, tó máa jáde. Èèmọ̀ àwọn tó máa yín nájà ń bẹ̀ o, wọ́n á máa ṣe Ọlọ́run aláǹkó àti tí Alukurani.
Ah, ah, can you just shut up? Ẹ gbà mí. Ah, for crying out loud, you guys, báwo lẹ máa ń sọ̀rọ̀ báyìí? Báwo lẹ ń sọ̀rọ̀? Kí lẹ ń sọ lẹ́ni tí ò dùn mọ́ yín? Tó bá lọ́pọ̀lọ́ tó mọ̀ kó tó sọ, just keep quiet.
Madam, mo mọ̀ pé ó yẹ kẹ́ bínú jù báyìí lọ, ṣe get, but ó dà pé ẹ̀gbọ́n ti yó ni, torí èmi gan ti ń, ẹ má bínú.
Yorùbá o.
Listen, just listen to me. Ṣé ti rí? Tẹ́ bá ti mọ nǹkan tẹ́ ń ṣe, I'll get back to you. Not until you have this thing upstairs. I'm not going to get back to you guys. Please.
Ẹnjìníà ṣẹ̀rígbẹ́ ti fọ́kọ̀ ẹ̀ lágbèékalẹ̀ ọ̀rọ̀ màmá. Èmi rò bí kí n tó lọ, kí n kàn ṣe kí ni, kí n gba nọ́mbà yín wọ́n náà wọn, kí n dẹ̀ máa ṣá yín láago.
Ẹ̀gbọ́n, ẹ wọ́n tún gbogbo eléyìí náà, ẹ já lọ náà.
Àlàyé connection ló láyé. Màá gba nọ́mbà lọ́wọ́ ẹnjìníà. Sáwọ́ à ń sàn.
Ẹ já lọ jọ.
Gbàgbé ilé olówó lè jẹ́ ká fara yọ́lá. Tuwálè máa rí yín.
Ta làwọn people yìí? Wọ́n bẹ́ẹ̀ sọ̀rọ̀, ó dẹ̀ dá mi lóhùn. Tó pẹ́. Wọ́n kí ni gbogbo rubbish yìí náà? Báwo ló ṣe máa jófo ló máa wà lórí dining fún mi?
Ẹ́ẹ̀, ó fún yẹn gọ́gọ́ lọ rẹ. Ó fún yẹn gọ́gọ́, mo fẹ́ kó jẹ́ títì ẹ, ok? Ah ah, ó ṣe gọ báyìí tó fẹnu ara, ó ṣe rí báyìí náà. Èyí ṣe kó fi gbọ́ kó fi ń tẹ̀lé dànù. Look at you. Ó lè ṣe bí ọ̀dẹ̀ káàkiri. Ìwọ ò gbọ́ kankan bó ṣe lè ń kó kéré mọ́tò. Look at you. Ọ̀pọ̀ nínú ọkùnrin tó bá ti ń rojọ́ káàkiri, òfò ní irun wọn báyìí ló máa padà rí. Bẹ́ẹ̀ ni, sister mi tí wọ́n lọ bá tó sọ fún ẹ wípé kí ìwọ ọkọ lé mi jáde o. Àwọn fúnra náà wá sí ibìbà náà wá sọ wípé kí n kẹ́rù mi jáde nílé ẹ. Ó rí gbogbo rárá. Ó rí pé ò gbọ́ kankan. Dagini dagini bọ̀dọ̀ ọ̀dẹ̀ òpònú òṣì.
Jẹ́jẹ́ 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 ò jẹ́jẹ́, ẹ bá má joyè òkúròrò. Ẹ bá má joyè òkúròrò ṣẹ̀gbọ́n ìdá. Ìdá ni o. Ohun àfẹsọ̀mú. Ohun àfẹsọ̀mú. Kò lè bàjẹ́. Kò lè bàjẹ́ o. Ohun àfagbára kákámú ló ní ní lára. Aninilára, aninilára.
Múyìwá.
Mo ń pè mí bíi pé mo jáde tí mo ń test etí mi wò bóyá ó ṣiṣẹ́ àbí ó ṣiṣẹ́. Ní ìwà ní ìwà ní ìwà àbí mo ń gbẹ́ tó bá lọ́rọ̀ tó fẹ́ sọ ni kò sọ, please.
Ẹni abíire kan ò kì í hùwà
Jọ, mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni.
Àṣekámẹ́yìn sọ́wọ́ kámẹ́yìn sọ́wọ́ òsì.
Gbogbo tó bá sọ fún mi pátápátá, mo gbọ́. I can hear you clearly. You can see I am busy.
Dẹ́yìn Èkìtì.
Busy ò ṣe anything.
Òní ní òní ní o abẹ́
Ó
Jẹ́jẹ́ o, kó má bàa tẹ́. Jẹ́jẹ́ o, jẹ́jẹ́ o, kó má bàa tẹ́. Ìjà ni o. Kò lè bàjẹ́. Kò lè bàjẹ́ o.
Mo ń gbọ́.
Agbára kankan mú lónìí ní lára. Lónìí ní lára ọ̀rẹ́ o. Ìjà o.
Má bínú. Múyìwá, mo fẹ́ bẹ̀ ẹ́ pé kó dáríjì mi. Mo mọ̀ pé mo ti ṣẹ̀ ẹ́ léraléra lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. But jọ̀ọ́, ṣáà dáríjì mi. Wọ́n ní ọmọdé gbọ́n, àgbà gbọ́n, òun la fi dálẹ̀ ìfẹ́. Whatever tó bá wùn kí n ṣe fún ẹ tí ò dùn mọ́ ẹ nínú, jọ̀ọ́ dáríjì mi.
Ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dá lè fẹ́. Meaning that ẹ̀dẹ̀ kan tí ẹ síbi pé kò ló bá sọ̀rọ̀.
Ah, Múyìwá, ó tí o. Ẹnì kankan ò tì mí sí ẹ o. Ẹ mo kàn rí pé mi ì jẹ́ kí inú ẹ dùn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo ṣe ní pé kí n pè ẹ́, kí n bẹ̀ ẹ́. Tó bá jẹ́ pé ó ní nǹkan kan tí mò ń ṣe tí ò tẹ́ ẹ lọ́rùn tó fi ń wò ta, dáríjì mi, tọ́ mi sọ́nà, máa yíwà mi padà. Gbogbo èyí tó fi ń fò káàkiri pẹ̀lú àwọn oríṣiríṣi ọmọ ń ta ẹ̀ tó jẹ́ pé wàá wọ ojú aṣọ kúrò nílé, wàá wọ òdì padà wálé. Tí ẹ̀mí mi dẹ̀ ń sọ fún mi pé obìnrin ló wà ń di ẹ, mi rò pé o need àti máa ṣe gbogbo yẹn.
Pé mò ń kó bèrè kiri àbí?
Mi ì sọ bẹ́ẹ̀ o, mi ì sọ bẹ́ẹ̀, má ṣì mí gbọ́. Àmọ́ Múyìwá, igi dá ẹyẹ fò làwọn ọmọ yìí o. Tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí ẹ̀ ńsìn, wọ́n máa sá lọ ni o. Ó dẹ̀ ronú bá ṣe bẹ̀rẹ̀ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ká tó ṣa gbogbo nǹkan tá a ṣàjọ lénìí, kó tó di èèyàn tó di lénìí. Ṣó wá dáa kọ́mọ kan dé kó kàn wá sojú gbogbo ẹ̀ délẹ̀? Kò sí nǹkan kan tí ìyá tó bí ẹ lọ́mọ lè ṣe fún ẹ tí èmi yìí ò lè ṣe o. Tó bá ti wo gbogbo yẹn, Múyìwá, ò dẹ̀ ronú ìgbà tí a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ gbogbo ìfẹ́ wa yìí. Múyìwá, ò dẹ̀ rántí ìgbà tí mo lóyún fún ẹ, tí ẹ̀rù ń bà mí, tó promise mi pé o máa jẹ́ igi lẹ́yìn ọgbà fún mi, tó kì mí láyà, tó dúró tì mí tí mo fi bí Dàpọ̀ yìí. Múyìwá, kí ló wá lè ṣẹlẹ̀? Kí ló lè jẹ́ ẹ̀ṣẹ̀ mi tó lè dáríjì mí? Múyìwá, kí ló dé tó lè flashback sáwọn ọgbà yẹn kó kàn? I don't know. I really don't know what I did. Múyìwá, ṣé ó ń sá fún mi ni?
Bímpé, I love you too. Mo kàn rí bíi pé mo ń wá ọ̀nà láti protect ẹ ni. Because àwa la bí Dàpọ̀ lóòótọ́. Èmi àtẹ̀dẹ̀ ti mọ́ra over 20 years. Mọ́ mi ò rí ẹ kó dàgbà o. Mo yẹ ń rí ẹ bí ọmọdé tájọ wà láti gbà yẹn.
Mo wà pa.
Fine lele.
Okay, thank you very much. Ọ̀gá ńkọ́?
Ó wà lọ́fíìsì.
Okay, tó bá ti jáde kó jẹ́ kí n mọ̀.
All right, sir.
All right. O ṣé. Báwo ni?
Ọlá, ṣé o mọ̀ pé ó ṣẹ̀ mí?
Yes.
Yes, ó ṣẹ̀ mí náà. Kí ló dé? Jọ́ nítorí Ọlọ́run. Ṣẹ̀ṣẹ̀ wà ń bẹ̀ kí n sọ fún ẹ pé mo ní feelings fún ẹ láti bí 5 years.
Wá di pé wá lọ sọ fún Ṣẹ̀yẹ. Ṣẹ̀yẹ wá ń ṣe, ó wá ń ṣe bákan sí mi, ó wá ń ṣe àtútù sí mi.
Omi ìsọ nǹkan kan fún Ṣẹ̀yẹ náà.
Ó sọ fún Ṣẹ̀yẹ ni Ṣẹ̀yẹ ń ṣe àtútù sí mi. Ẹ́ Ọlá mi, Ọlá mi, why you like this now?
Please stop this.
You know I love you.
I'm a married man. I'm married.
Baby.
Oh!
Oh.
Eh?
It's not what you think o. Nǹkan tó ń rò kọ́ o.
Oh!
Kò ń ṣe nǹkan tó ń rò.
Nítorí òṣì àti ìranù tó fẹ́ ṣe ni mo ṣe wàá sàlẹ̀ bẹ́ẹ̀ látọ̀ tí wọ́n ń pè fọ́ọ̀nù ẹ̀ tí ò gbé àbí?
It's not what you think.
Ẹ́ ọ̀kẹ́ tó kò fẹ́ ṣe quickie àbí?
No.
Tọ́pẹ́, ó yọ ọwọ́ ẹ̀ ní.
What's going on here now?
Get out of my sight!
Why is all this noise now?
To remove her hand. Mo ní kó yọ ọwọ́ ẹ̀ kúrò lórí mi.
God.
I'm asking you, what is
Kí ló ṣẹlẹ̀ now? Kí ló dé? Who is this?
Ìjà ni o. Ẹ bá yára kíyèsí kẹ̀kẹ́ kó má bàa gbá gbogbo orúkọ. Ẹni abẹ́rẹ́ kan ò kì í hùwà àìtọ́. Àṣé ká mẹ́yìn sọ́wọ́ ọ̀tún, ká mẹ́yìn sọ́wọ́ òsì. Ká wá fẹ̀yìn rìn láti Ṣẹ́yìn déyìn Èkìtì. Ẹni tí ò ní ní ò ní ní o, abẹ́ orí. Apanimáyọ̀dà ṣe jẹ́jẹ́ o, kó má bàa tẹ̀. Jẹ́jẹ́ o, jẹ́jẹ́ o, kó má bàa tẹ̀. Ìjà ni o,
Tọ́pẹ́, tó bá move kúrò bẹ́ẹ̀, ò ní expect nǹkan tí màá ṣe fún ẹ.
kò lè bàjẹ́. Kò lè.
Now I'm asking you again. Kí ló wà láàrin wa àti Mr. Muiwa? Ṣé mo rìn dín ní? Ṣé mo gọ̀ ni?
So, Muyiwa, you can pick my call, abi? That I've been calling you for the past 3 weeks tí o pick call me. Eh? Wa, kí ló tí o sọ fún mi wípé MQR ni mo ti ń ṣiṣẹ́?
Kí ló dé tí màá ṣe máa sọ fún ẹ? Ìwọ go bí mi lè rí ibi tí mo ti ń ṣiṣẹ́.
Ṣé ló wá kí mi mọ̀ pé bẹ́ẹ̀ ló ti ń ṣiṣẹ́? Ṣé máa wá ká ọkọ mi lórí burúkú, ṣé máa ká mọ́ bẹ́ẹ̀ ni?
Àníyàn ò ń ṣe problem ẹ. Mo ṣáà fún ẹ lówó ẹ̀ ń gbà ẹ. Kí ló ní ìdí tí mo ti ń ṣiṣẹ́ fún?
Muyiwa, ṣé nǹkan tó ń sọ fún mi sì ni wípé mi ò ní right láti mọ ibi tí máfìrì mi ti ń ṣiṣẹ́, àbí? Ok, jẹ́ ká gbé ògbó yẹn tì sí ẹ̀gbẹ́ kan. Ọjọ́ òní mo fẹ́ rí ẹ.
Tọ́pẹ́, mi ò ní interest mọ́ rárá ni.
O ò ní interest.
Yes.
Muyiwa, why you talking this way? Ní ọmọ ẹ̀sọ́ wípé o ò ní interest now.
Mi ò ní interest mọ́.
Hello? Hello, Muyiwa. Kí ni mo kọ́ra mi sí inú for God's sake?
Baby, kí ló ní interest nínú ẹ̀ mọ́? Yẹn ò ń sọ̀rọ̀ pé ò ní interest nínú kankan sí.
So
Tọ́pẹ́, Tọ́pẹ́, aṣọ ọ̀tọ̀. Òótọ́ ni pé òun fẹ́ ọ̀gá mi. Òótọ́ ni pé òun fẹ́ Mr. Muiwa.
Àní a máa wọrí ìjà rẹ̀. Mi ò ní interest mọ́, mi ò ní interest mọ́ náà ni. Ìyẹn ti kúrò ńbẹ̀.
Òwò hàn ní má stress ara ẹ̀. Mo mọ̀ pé nǹkan tó ló ní interest nínú ẹ̀ yìí, nǹkan tí kò yẹ kó ní interest nínú ẹ̀ ni. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kó ní interest nínú ẹ̀ mọ́ láéláé lágbára Ọlọ́run. Baby ò ṣàmì.
Àmín, àmín.
Gbogbo nǹkan tó sọ pátá pátá Mo gbọ́ o.
Tọ́pẹ́! Tọ́pẹ́! What else do you want me to do? Kí ló tún fẹ́ kí n ṣe fún ẹ? Wàá ṣọ́ mi nílé, wàá ṣọ́ mi lóko. Ò jẹ́ kí n gbádùn nílé, ò jẹ́ kí n gbádùn ní ọ́fíìsì. Jọ sọ fún mi táìmù wo lo ní láti lè lọ máa bá ọ̀gá mi jọ láṣọṣepọ̀. Oh, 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 ah, ah, ah. Mo rántí nǹkan kan o. The other day tí mo délé tí mi bá ẹ, àṣọdọ̀ ọ̀gá mi ló lọ tó fi ràdà wálé wá threaten mi. Now listen and listen good. I don't want to see you in this bedroom, living room, or anywhere in this house.
Ọkọ mi, my baby ni mo fẹ́ kí lọ ní táìmì táìmì tí lọ jọ, pàmí sílé mọ́ pàmí síta jọ. Wọ́n iṣẹ́ ìṣù ni jọ torí ọlọ́rọ̀ bá. I have always known you as a calm and good man. Please.
Tọ́pẹ́!
Jọ torí ọlọ́run ṣàánú mi.
Ṣé o mọ̀ pé ìwọ ló ra àdá àti UTC wá sínú ilé yìí? Kó má jẹ́ pé òun ni máa mú ti máa lò fún ẹ.
Jọ̀ọ́, ṣorí bí inú mi ṣe ń dùn yìí. Jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ ẹ́ ni. Má ṣe nǹkan kan tó máa bà mí láyọ̀ jẹ́ o. Ṣorí bá ṣe ń gbénu ilé yìí nínú ìrẹ́pọ̀, peace, harmony. I'm enjoying it and I want it to stay that way.
Sọ́ọ̀lọ́ tí àdúrà bá ti ń gbà, kò sí problem kankan mọ́. Máa gbàdúrà. So,
Thank you, baby.
thank you.
Okay, jẹ́ kí n lọ bẹ́ẹ̀ gbé fruit ẹ wá àbí?
Mo rò pé ó fẹ́ wọnú restroom yẹn lọ ni.
Eh, no, má worry, mo wà okay.
O ní láti wọbẹ̀ mọ́.
No, no, no.
You know I caught you.
Okay, fine. Yeah, you got me. But jẹ́ kí n lọ bẹ́ẹ̀ gbé fruit ẹ wá. You want more of watermelon, yeah?
No problem, baby.
Okay, let me get it for you.
Ah, obìnrin, they are too smart.
Ọlọ́run máa tóbi lọ́ba o. Abẹ́rẹ́ àwọn ẹranko.
Ẹ pẹ̀lẹ́ máa o, ẹ rọra mà, ṣé kí n bá yín ṣe?
Ẹ ṣé. Ẹ má worry, ẹ ṣé.
Ẹ dákun, ẹ má bínú o. Ṣé ẹ̀yin lẹ fẹ́ ta sí bàbá Mápàdé ni àbí bàbá Mápàdé fẹ́ ta sí yín?
Ta ló ń jẹ́ bàbá Mápàdé?
Ah, dádì mi ni. Yéé, dádì mi, ó yàn díjú. Ah, jìgìjìgìjìgì. Ṣé ẹ rí ní àdúgbò yìí, gbogbo àwọn ọmọ kéékèèké lọ́mọ obìnrin, especially ọmọ ọdún 12 tí dádì mi bá mú wọnú rúùmù yìí, wọ́n máa gbọ́ wá inú náà máa vibrate àdì gbùrùrù àdì gbùrùrù. Kí ló ń dún? Ríngì tóònù burúkú ló ń dún nínú ilé. Ṣé rí àwọn ọmọ ọdún 8 ọmọbìnrin tó bá fẹ́ rán wọn ṣẹ́, àwọn òbí wọn prefer kí wọ́n rán wọn sí ìlú òyìnbó lọ́ọ́ yọ ₦5 kọ́mọ́ ₦5 ju kí wọ́n wá sínú ilé wa lọ. Kí ló fa ọmọ kìtọ́ ọmọbìnrin bá rí dádì mi bàbá má pàdé wọ́n yàn wọn ni. Ṣé tó fẹ́ gbọ́? Àkọ́bí wọn 45 years ni. Dádì iṣẹ́ pé 60 years ni.
Agbára ẹ jàre Karim.
Sáà dádì.
Lálàáfíà ni.
Àwọn tí wọ́n bèrè yìí rèé dádì.
Ẹ pẹ̀lẹ́.
Bẹ́ẹ̀ ni sáà.
Mo mú gbọ́ tó dárúkọ 60. 60.
Mi ò sọ 60 ọ̀pá 60 náà ni mò ń sọ dádì. 60.
Àbọ̀ abálọ̀rọ̀ ẹ ọ̀pá 60. Ẹ pẹ̀lẹ́, ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ kankan fún ẹkẹ tó sọ anything. Gbogbo ohun tí Karim bàbá yín sọ pátápátá, ẹ delete ẹ kó nu memory yín. Ṣó ti yé mi? Ẹ ò kẹ́mi àti ọ̀rọ̀ gbé mo mọ̀jú yìí lọ, ẹ jẹ́ kó wipe off kó nu memory yín. That's all. Ẹ̀pẹ̀lẹ́ bá dìá, ṣàlàfíà ni, ẹ pẹ̀lẹ́. Ẹ ta ni àwọn?
Daddy, àǹtí ẹ̀ ni mí. Bẹ́ẹ̀ ni, Èmi làǹtí ẹ̀.
Ẹ pẹ̀lẹ́.
Bẹ́ẹ̀ni, ẹ wò daddy, ẹ̀yin la wá rí o. Ṣé believe pé Díọ́lá ó léyàwó ẹ̀ jáde kúrò nílé lọ́gànjọ́ òru?
Prince.
Bẹ́ẹ̀ni, ó lè wá bá mi. Kò tún wá tán síbẹ̀ o, ó lè jáde toyúntoyún. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ ṣe wo yìí, oyún wà lára ẹ̀.
Ah.
Bẹ́ẹ̀ni.
Ẹ sista, ẹ má bínú. Yorùbá ní ẹni oníkàn òun láti ń gbọ́ pọ̀n. Ẹ jẹ́ kóun náà sọ̀rọ̀. Ẹ má di àǹtí ẹ parọ́ kan má di ọlá.
Rárá sir, bó ṣe sọ yẹn gangan bó ṣe rí náà nìyẹn sir.
Bó ṣe lè sọ yìí.
Bẹ́ẹ̀ ni ó lé mi jáde ní sir.
Olóyún.
Mo ti lóyún sir.
Ó dẹ̀ mọ̀ pé olóyún.
Ó mọ̀.
Adéọlá lè lé ẹ jáde.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ́ ayé òbí ta ti wá. Tẹ́ bá nígbà tá ti ń wá oyún pé kò tiẹ̀ lé ní kókó lóyún kó lóyún kó lóyún. Ó dẹ̀ lé ẹ jáde tóyún tóyún. Yorùbá ní ọmọdé ò ní rí ìyá àti bàbá ẹ̀ kó lóun ò rí Ọlọ́run. Ẹ mọ bí mo ṣe tó lọ́dọ̀ Adéọlá.
Yes sir, ẹ ṣeun gan sir.
Ah, ṣe sá, ṣe sá.
Yes sir, Daddy, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi sir. Ẹ má yẹ kí tèmi bàjẹ́. Kò síbi kankan tí mo fẹ́ lọ ju bíbá yìí náà lọ. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi.
Ìyàwó mi, ṣo fẹ́ gbọ́?
Bẹ́ẹ̀ ni sir.
Bí tiẹ̀ bá ti bàjẹ́, tèmi ti bàjẹ́.
Ah, ayé yóò ní bàjẹ́ sir.
Ẹ tiẹ̀ náà ò ní bàjẹ́, kò ní bàjẹ́, ẹ ríran wò. Ẹ má jẹ́ pé torí pé tí n bá pè ibikíbi tó bá wà, ó máa fi tó ń ṣe é lẹ̀ lọ́wọ́, ó máa máa bọ̀ lọ́dọ̀ mi ni. Ẹ jẹ́ kí n ṣe àwọn investigation kéékèèké kan. Tí n bá ti ṣe yẹn tán, I will get back to you.
Daddy, kò need investigation. Ẹ bá wa pàṣẹ fún Díọ́lá pé kíyàwó ẹ̀ padà sínú ilé ẹ̀. Aṣẹ́ ní kẹ́pà fún ẹ jọ sá. Ẹ pàṣẹ fún mi. Kò need investigation, daddy.
Let me give you an assurance. No matter what happens, èmi ò fẹ́ mọ̀ ohun tó fẹ́ ṣẹlẹ̀. Mi ò fẹ́ mọ̀, ò ní kò lè ẹ̀.
Ẹ ṣe gan sá, ẹ ṣe sá.
Sister, fine.
Ọlọ́run á dúró tẹ̀yìn.
Ẹ fine gan. Ẹ fine yóò ẹ ṣe rẹ́rìn sí mi ẹ láì gbà mo rí Jésù. Àwọn náà ń pẹ̀lú ọmọ tó ń dùn. Sista, ẹ ṣe wọ́n bí 20 ni àbí?
Ẹ rárá sir, àǹtí mi ni wọ́n.
Ó dàgbà jù ọ́ lọ lójú mi.
A ti fẹ́ máa lọ sá.
Ó bẹ̀rẹ̀ ẹ ìrọ̀ ẹ bá ti lọ.
A ti fẹ́ máa lọ.
Ẹ kárí kárí. Kò ní dáhùn, ẹ máa wọ kitchen. Gbogbo tẹ́ ẹ bá fẹ́ jẹ, máa sè fún yín. Màá wá foríṣiríṣi nǹkan sí torí ẹ̀yin.
Kò ní ìdí sá, kò ní ìdá tí fẹ́ máa lọ.
Ẹ tún wẹ̀ rí. Ẹ wo smiling face.
Ṣé ẹ gbàgbé pé ẹ máa bá wa pàṣẹ fún Díọ́lá?
Èmi gbàgbé yìí ni mo ṣe irú ayé ọ̀rọ̀ eré ọ̀tọ̀, ayé iṣẹ́ ọ̀tọ̀ o. Of course, of course, of course, of course. Ẹgbẹ̀lẹ̀ ẹgbẹ̀lẹ̀, smile to me.
Ẹ ṣe gan sá. Ẹ ṣe yọnu sá, a ti fẹ́ máa lọ. Nínú ọ̀rẹ́ má sọ̀rọ̀ sá, ẹ ṣe gan daddy, ẹ ṣe sá.
All right, ẹ ṣé gan. My dear, fọkànbalẹ̀.
Yes sir.
Ṣé o gbọ́? Sister, fine. Ẹgbẹ̀lẹ̀, ẹ ṣé gan o. Ẹ ṣé ojú òní tì í. Ọlọ́run aṣọ yín o. Ẹ ṣé. See more of you. Karim, pẹ̀lẹ́.
Yes, sir.
Ẹ gbọ́dọ̀ àrẹ súnmọ́ bí, súnmọ́ bí, súnmọ́ bí, súnmọ́ bí. Ó sọ nǹkan kan nípa 60 lẹ́ẹ̀kan. Ó ní 60, kí ló ṣẹlẹ̀ pẹ̀lú 60 and yards?
Mo ní 60 yards ọ̀pá aṣọ tó pọ̀ dání.
Karim, 60 and
60 yards.
èmi.
Èmi kọ́ ni mo ní oyún. Yes! I am very sure I'm not responsible for that pregnancy. Anytime tó bá fẹ́ wá ilé wa, ẹ ṣáà jẹ́ kí n mọ̀. Ẹ wò, ẹ jẹ́ kí n pè é padà sir. Yes sir.
Adéọlá. Adéọlá. And are you sure pé ìwọ kọ́ ló ní oyún tó wà nínú ìyàwó ẹ̀?
Yes. I am very sure. Èmi kọ́ ni mo ní.
Ìwọ kọ́ ló ní. So, nǹkan tó ń try láti sọ fún mi ni pé for the past 3 to 4 months ago, ìwọ àti ìyàwó ẹ̀ ẹ̀ jọ ní nǹkan kan papọ̀. I mean, bí ìbálòpọ̀ láàárín ọkọ àti ìyàwó.
I mean, gbà ó lọ tún bẹ́ẹ̀ padà sí ní ṣe.
Adéọlá, be careful.
Ah.
Ṣọ́ ara ẹ̀, Adéọlá. Má jẹ́ kí ilé ẹ̀.
Tega, please, I know what I'm doing. Mo mọ nǹkan tí mò ń ṣe. Please.
You know what you are doing.
If you don't mind, I have some work to do.
So, are you saying I should leave your office?
I am 100% sure pé mi kọ́ mo lóyún Tọ́pẹ́ o. And I'm repeating it again, 100% sure èmi kọ́ mo lóyún ẹ o.
Ọ̀dẹ̀. So ìwọ lè máa kígbe báyìí sọ̀rọ̀. Ìwọ smart tó yìí ló wá sílẹ̀ mi tó ń ṣe bí arìndìn. Kí ló ṣe?
Ọwọ́ mi tẹ̀ ń wò yìí. Tọ́pẹ́ ló fi àdá ṣá mi níbẹ̀ o.
Jésù!
Bẹ́ẹ̀ ni mà.
Tọ́pẹ́!
Kò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa ṣe o. Times without number. Bí kí Tọ́pẹ́ máa yọ àdá, kó máa yọ ọmọ rogun, kó máa yọ igi sí mi. I can't take it any longer, sister o.
Òpònú ọ̀dẹ̀ lẹ́yìn tẹ́pẹ́ o.
Excuse me, sister.
Sá.
Ṣé ẹ mọ̀ pé àfin sọ̀tì bẹ̀rẹ̀? Ẹ má jẹ́ ká yín sọ̀tì ara wa.
Daddy, Ọlọ́run kúkú ní bá títí yín jẹ́. Ṣe rí 100% sure tó náà sure yẹn kò sure kankan. Bẹ́ẹ̀ ni, ṣe láìjọ́ tí mo ti mọ ọkọ mi, ọkùnrin mi ìbá ní kankan papọ̀ rí. Ẹ kí ló wá ń sọ? Ẹ kí ni àgbáyà òṣì?
Okay. Ṣe rí, kò sí iná tó ń jó lókè. Ẹ jí sùn tí ò ní délẹ̀. Kò dẹ̀ sí iná tó wà nílẹ̀ tómi ò ní pa. Mo ń bọ̀, gbogbo ẹ̀ máa níyànjú sí.
Aṣèrè òpònú ọ̀dẹ̀ nǹkan tó yẹ ká ti rárá yanjú nílé. O ò gbà, ó wá sá wa síta. Ṣé kò tún ẹ báyìí? Idiot òṣì.
Ẹ kà ní. Ṣé o sí? Ṣẹ́rí kínní kan wà táwọn olóyìnbó ń pè ní DNA medically tí gbogbo wa tá mọ̀. Ìyẹn ni pé tọ́mọ bá dìyàn pé èmi ni mo bí, èmi kọ́ ló bí fún, wọn á lọ ṣe DNA. Àwa náà ní spiritual DNA olówó bí. Ṣùgbọ́n tiwa ìyàtọ̀ tó wà bẹ́ẹ̀ ni wípé oyún ló ń dictate. Ok, èmi ló lóyún fún, èmi kọ́ ló lóyún fún. Olówó bí o, wà wá kúnlẹ̀ báyìí, wà wá sọ pé tó òòṣà ajá màmá là, ọmọ ọba Adéọlá ló lóyún inú mi. Tó bá jẹ́ pé òótọ́ ni mò ń sọ, kí n bí wẹ́rẹ́, kí n bí láyọ̀, kí n sọ láyọ̀, tí bá ti ń fi orúnkún ọ̀tún kúnlẹ̀, kí n fi tòsì, kí n fi dìde. Ọ̀tọ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé Adéọlá kọ́ ni mo lóyún fún, mo kàn ń parọ́ mọ́ ni, òòṣà ajá màmá là dájọ́. Don't stress yourself, má sọ jù bẹ́ẹ̀ lọ, má sọ anything tó lè implicate ẹ. Òòṣà ajá màmá là dájọ́. Tó bá jẹ́ pé òun kọ́ ni olóyún fún, immediately ó máa land up sórí wheelchair ni o. Ẹsẹ̀kẹsẹ̀ ó máa wà lórí wheelchair, bó dẹ̀ ṣe máa bá kú nìyẹn. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé Adéọlá ló lóyún fún, personally I will compensate you. Màá dẹ̀ compensate fún Adéọlá ọmọ mi, kò compensate ẹ. Let's go. Oya, oya, oya.
Sórí yín burú ni.
Ẹ sister ẹ.
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ máa ṣí o. Ẹ dá ògbẹ́ sílẹ̀ tó ń ṣe ní kìkì máa búra òṣì kan. Ẹ̀yin kọ́ lẹ dálẹ̀ ni. Ẹ wo sísá mi, Díọlá kọ́ ló lóyún o.
Ta ló wá lóyún?
Ẹni tí bíi ti ta, òun ló lóyún o.
Ẹni tí bíi títa ló lóyún. Yé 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 yé. Ẹni tí bíi títa ló lóyún. Díọlá ló lóyún.
Sista mi, ẹ ti dé pẹ̀lú wàhálà yín o. Mo sọ pé kò kì í ṣe mo jẹ́ bébì ni, ṣé mo nímọ̀ èèyàn tó fún mi lóyún ni? Mo ní síbi títa òun ló lóyún.
Orí tí ẹni ò pé, etí tí ẹ ló di òmùgọ̀. Àní Díọlá ló lóyún, ọkọ ẹ ló lóyún. Ó jẹ́ ń gbómi lẹ́nu.
Sista mi, mi ò gbọ́ yín lẹ́nu, ẹ̀yin ní ọ̀rọ̀ ti tèmi, ẹ̀yin ní òye. Ṣé mo jẹ́ bébì ni? A ní mo fẹ́ ká wá nǹkan tá a máa ṣe sí ni.
Èèyàn ṣe wá gọ̀ báyìí torí Ọlọ́run. Ó ṣe gọ̀ báyìí. Àní Díọlá ló lóyún, ọkọ ẹ ló fún ẹ lóyún.
Ó ṣẹ̀ṣẹ̀ yé mi ní o.
Ta ló fún ẹ lóyún?
Díọlá ló lóyún.
Olókìní gòkè àjà. Ojú tó lé, ojú tó kò. Nígbà tí mo ti bá ọmọ mi sọ̀rọ̀, ìyá Adéọlá tó ti bá mi sọ̀rọ̀, àbà èyí ò ní nígi ló kókó má mèso ẹ̀. Mo mọ̀rú ọmọ tí mo bí. Ọba lọ́la lè wò yìí o. Nine times, ẹ̀ẹ̀mẹ́sàn-án la gbé fásilẹ̀ five. Ta ló máa jọba? Olómú o. Kífá tó lè mú èèyàn, á mọrú èèyàn tó jẹ́, á mọrú wà tó máa wù. Ọmọ mi ò ní cheat èèyàn, kò dẹ̀ ní parọ́. Most especially kò ní cheat obìnrin. Can you see yourself? Sórí ajá màmá àlàsọ tiri, fake ni o. Yeah, fake ni. Ọdún original oògùn wà nù lé o, but ilé fake ni. 1,200 ló parí ẹ̀ bó ṣe wà yìí. Karim ló ṣe o. Karim tí mo ń pè Karim kì í ṣọmọ mi, mo adopt ẹ ní o. Ibi tó gùdù sí rè ṣẹ́gbọ́n náà wúlò.
Ṣàánú mi, ẹ pa mí sílẹ̀, má pa mí síta, ẹ jọ̀ọ́.
Kò sí bí mo lè pẹ́ sí mọ́. Ìwọ fúnra rẹ ti parẹ́ sí Ìkẹjà shopping mall. Ẹni ẹ̀yà ẹ̀ lójú gbogbo Áfíríkà, ó ti parẹ́ síbẹ̀. Look at you, look at you. Ó fi gbónára ba iye ara ẹ̀ jẹ́. Kó máa yọ àdá sọ́kọ ẹ̀, kó máa yẹ ojú fóònù ọkọ ẹ̀ wò, kó rí máa dì alásán bẹ́ẹ̀. O mo bẹ́ẹ̀ ni yẹn ṣe jẹ́, ó ti dìjà. Sórí ẹni tó bá ń fi idà pààyàn kò ní fẹ́ kó mú dà kọjá níwájú òun láéláé. Look at yourself. Ẹni tí ayé ẹ̀ bá dẹ̀ ti jóná ni Yorùbá sọ, ó máa ń wẹ́ni kúnra ní bíi tàǹtí ẹ̀ yìí. Yes! N tó kù tí mo lè sọ fún ni pé ẹ̀rọ a máa lọ báyìí bí ó fẹ́ kí n gbọ́ ọmọ àlè sínú ilé mi.
Ẹ jọ̀ọ́ daddy, ẹ bá wọn parí ẹ̀.
Ṣó fẹ́ kọ́ máa lè wà nílé mi? Then go! Wo arábìnrin, ṣe àkókò mo sọ pé o fine? Èmi ni mo sọ pé o pretty, o rẹ́rìn. Tí bá gbá ẹ ní ojú, wà á bí ìwà ni.
Ẹ jẹ́ bá bá mi jọ, mi ti burú dànù.
Out! Tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Máa fọ́ ọ̀sán, máa fọ́ kí n máa lórí. Get out! Get out! Nonsense. Nonsense. 9 2. Dẹ̀ ṣiṣẹ́ o. 1,200. Adéọlá, Adéọlá, congratulations. I won't say more than that for you.
Àǹtí, ẹ wo, tí n bá sọ fún yín pé ọ̀rọ̀ tẹ́ ń sọ látẹ̀kàn pó yé mi, irọ́ ni mo pa fún yín o. Sentence kan ṣoṣo nù gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ yìí kò yé mi o. Not at all.
Ẹ wò, tẹ bá farabalẹ̀ ayé yín, tẹ bá farabalẹ̀ láti gbọ́ gbogbo nǹkan tí mo fẹ́ sọ, ẹ understand. Ẹ wò, ẹ wà búrò mi, ṣé kò ṣe é rí? Àbí ọkùnrin kan máa ríro eléyìí, ojú òní máa ṣe falafolo falafolo? Ẹ wò náà, ẹ dá mi lóhùn, ẹ dáhùn.
Ẹ wo, àǹtí, mi ò ní fẹ́ kí n feel bad pé mo ṣílẹ̀kùn mi fún yín pé kẹ́ wọlé. Ẹ mọ̀, because gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, ẹ ti ń jẹ́ kí n máa feel bad pé mo jẹ́ kẹ́ wọlé, kẹ́ jókòó nulẹ̀ mi in the first place.
Ẹ jọ̀ọ́, ṣàṣe rí ni. Ẹ wò mí, ṣé ẹ máa rí wa, ẹ máa sọ pé ẹ̀rẹ́ yàn ni? Ẹ wò, ẹ má sọ̀rọ̀ sí mi o, because ọkọ yín òun ló fún àbúrò mi lóyún o. Káyọ̀ kò ń ṣọkọ yín tó fún àbúrò mi lóyún. Èmi ò rìnrìn ìdọ̀tí, mo mọ class.
Àǹtí, ẹ mọ̀ pé mo ti ń pọ́n yín lé látẹ̀kan, mi ò dẹ̀ ní fẹ́ kẹ́ wọ́ ara yín lẹ̀lẹ̀. Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tó ní pé ẹ̀ ṣe rí o. Bó ṣe rí ọkọ mi tẹ́ ń sọ yẹn, mi ìṣọ̀pẹ́ mi ni tẹ́ ń sọ. Ọkọ mi lè burú, àmọ́ mo mọ ibi tó burú sí. Ah, my husband is a responsible man. Yes, I can tell you that over and over again. Pé kọ́kọ́ mi wá fún àbúrò yín àṣà yìí lóyún kò possible.
Èmi àṣà.
Ah, jọjọjọjọjọ, àìtí sọ̀rọ̀ tán, àìtí kò falẹ̀ ọ̀fà tí ń ṣe o.
Ṣé mo dáṣà lójú ẹ ní?
Ìwọ tó gbẹ̀rún rẹ́ẹ̀dì sórí.
Máa pè mí láṣà mọ́kànjọ́.
Lọ́kọ mi máa wá wọ̀ ṣùṣùṣù ló máa nípò òun fẹ́ fún lóyún. It is not possible.
Alábùúrò mi ní class. Ẹ wo bàtà àti irun ló bára wọn mu, kò ń ṣàṣà.
Ọ̀rọ̀ yín ti yé mi, ṣẹ́rí ìgbà tẹ́ tí ń ju ọwọ́ tẹ́ ń ju pá tẹ́ ń ṣe gbogbo ẹ̀. Mo ti mọ̀ pé àbúrò yín àṣà irú kankan gbẹgbẹ̀gìrì lẹ́yìn méjèèjì.
Ẹ wò àǹtí, ẹ má insult mi o. Àbúrò mi ó gbóyún ọmọ yín o. Ẹ má insult mi o.
Ẹjọ́ ẹjọ́ ẹjọ́, mo hàn ní oníṣorí burúkú. Káàbọ̀, ó mọ̀ rìn. Wò jọ, Èwo ló mọ̀ rí inú àwọn obìnrin méjèèjì tó jókòó yìí? Òun ló ti dé ìṣẹ́bẹ́ ní jó belebele látẹ̀kan.
Ẹ dáhùn.
Mú ìwà. Mo ní èwo ló mọ̀ rí inú àwọn obìnrin méjèèjì tó jókòó yìí?
Ojú mi ṣú ni.
Yọ̀gbẹ́ tójú ẹ bá ṣú, these women wọ́n ti constitute nuisance bí látẹ̀kan.
Kò tiẹ̀ sí wàhálà, kò sí bójú mi ṣe lè ṣú tó máa rí olórí burúkú yìí. Ṣé kìí ṣe pé wèrè olórí burúkú yìí?
Múyìwá! In your entire life, má pè mí ní olórí burúkú mọ́.
Àbí ṣé kìí ṣe pé wèrè tí wàá sọ ń bí wípé òun fẹ́ fi tipátipá ti oyún mọ́ mi lọ́rùn? Mo sọ fún ẹ wípé mi kọ́ ni mo ní oyún. Tó ti yẹ, mo sọ fún ẹ pé mi ò ní tẹ̀sí ní gbogbo ẹ what kí mo tiẹ̀ sọ gan mi mọ tí mo fẹ́ sọ.
Wèrè.
Ẹ yóò sọ bẹ́ẹ̀.
Ní sùúrù.
Ẹ baby, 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 ṣẹ́ni kó lórí burúkú ni.
Ẹ ṣáà dáhùn.
Ṣẹ́ni kò tó ṣe bí pé.
Ẹ káàsán sir.
I think I've seen this face before. Where?
Sir, èmi Ṣẹ́gun ni sir.
Ṣẹ́gun o.
Ṣẹ́gun àbúrò ìyàwó yín sir.
Oh. Ṣé wọ́n rèé? Ah, ó ti yàtọ̀ gan o. Ẹ tí wọ́n bá Ṣẹ́gun òun kọ́.
Èmi ò Ṣẹ́gun sir, Kóredé lórúkọ mi, ọ̀rẹ́ àbúrò ìyàwó yín ni mo jẹ́.
Ìwọ ò Ṣẹ́gun. Ah, what are you guys doing here?
Actually, àǹtí mi ni wọ́n pè mí. So wọ́n ní kí n yọjú sáwọn. Wọ́n ní one or two things tí mo fẹ́ bá wọn ṣe.
Pẹ̀lú bó ṣe rí, pẹ̀lú orun tó gbé sórí, pẹ̀lú bó ṣe rí náà. Kí là ń tí ẹ ń pè é fún pé kó wá ṣe bí?
Rọra má jẹ́ kó dára.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ẹ káàsán.
Ẹ káàsán.
How are you? Pẹ̀lẹ́.
Bímpé, kí ló ṣẹlẹ̀? Bó ló ń lọ? Kí ló dé? Bó ni yẹ́ ń lọ?
Ìwà, I think I need my sanity. And to have my sanity, I just have to leave this house. Múyìwá, mo need àti breathe. Gbogbo wàhálà yìí ti pọ̀ ju ẹ̀mí mi lọ. And there is no how I can survive it. Jọ̀ọ́ jẹ́ kí n ṣáà lọ, jẹ́ n breathe in fresh air.
Bímpé, Bímpé, I am so sorry.
It's okay.
Kò sẹ́ni tó wà tí òkè láṣìṣe.
Yeah.
Ìgbà tó ti bẹ̀ mí, ó ní mo ti change, mo ti jáwọ́ kó ní gbogbo rádaràda, mo ti explain fún ẹ. Ó lè ti ṣẹlẹ̀ bó ṣe máa ṣẹlẹ̀ ní ẹ wò lè dédé fi mí lẹ̀ bá ìjọ. Èmi ò ní gba oyún kankan. Mo ti jẹ́ kó mọ̀ kó lọ wá bó ṣe máa ṣe oyún inú ẹ̀. Mi ì ní gba oyún kankan. Ó kàn yín lágídí fún mi ni.
Múyìwá. Múyìwá, you were doing all this. Ó dẹ̀ victimized mi nínú ilé. Òun fìtínà tì mí, Múyìwá. Múyìwá, mi ò lè rí i. Mi ò lè lọ kí ọ̀rẹ́ mi. Wọ́n sọ pé mo ti tẹ̀lé ọkùnrin lọ.
Ìyẹn ni ó worst jù.
Múyìwá, why? When you knew that you were doing all this, kí ló dé tí ò ń pín mi lẹ́mìí nínú ilé mi? Múyìwá, mi ò lè tẹ̀lé ọ̀rẹ́ lọ party. Mi ò lè lọ sọ́jà. Wọ́n á ní mo ti tẹ̀lé ọkùnrin lọ. What kind of life is this? But you, end result ẹ̀rẹ́ now. Múyìwá, jẹ́ kí n máa lọ. You can't see gbogbo ẹrù mi kọ́ rèé o. Just let me go and breathe just for one year.
Ọmọ tó ṣẹlẹ̀ mo ń yọ̀ ni. Ìpele tí mo ṣe mo yọ̀, kò sẹ́ tí mo lè fẹ́ tó lè fi mí lọ́kàn balẹ̀ bí wọn.
Ó yé mi.
Ọmọ tí mo gbé kiri tó lóyún fún yìí kò sí kankan tó fẹ́ ṣe fún mi.
Ó yé mi.
Mi ò lè bá gbé fọ́jọ́ kan. Mo kàn fi ń pàǹtà ni. Jọ̀ọ́.
Tó bá ní kí n wà nínú ilé yìí, it's either kí n kú àbí kí wọ́n kú.
Pípé
And I don't want that. So just let me go. Let me breathe in my new air. Just. Wíwá Ọlọ́run máa dá. Ọlọ́run máa dá. Wíwá Ọlọ́run máa dá. Láàrin ẹbí, ìwọ àti ọmọ tó fún lóyún.
jẹ́ kó dáa fún ọmọ tí mo fún lóyún.
I know there is God.
Báyọ̀ kọ́ lọ́run dá fẹ́mi àti ẹ̀.
Òkè Ṣẹ́gun wá bá ọmọ yìí gbé báàgì.
Ah, mama, ẹ ah, báàgì wo?
Bí pé.
Nǹkan bí báàgì.
Chicken yàtọ̀. No worry. Ẹ ṣé gan.
Bí pé. Bí pé.
It's okay. I'm sure you want me to stay alive.
Yes, mommy.
Okay. So take care of yourself.
I will.
I love you.
Love you, mommy. Mommy,
It's okay.
Mommy. Oh, Daddy, please stop. Mommy, please. Mommy, Daddy, please stop. Mommy. Mommy, don't go. Daddy.
Hello, doctor. Ah, mo dẹ̀ ti wá múra tán o. Ah, ẹ̀sìn lé. Ok, kò sí problem yẹn. That is next week, àbí? Ẹ máa kó wá next week antenatal ni. Ẹ ṣé gan. Àwọn náà ti dé. All right. Ẹ ṣé sir. Ah, ọkọ mi ti dé.
Bẹ́ẹ̀ni ma. Ìgbà wo la fẹ́ lọ sí hospital báyìí ma?
Wà ní ìlọmọlẹ́ ní jàre. Doctor sí around ọ̀nà the next week.
Ṣé kò dẹ̀ ní sí problem kankan?
There's problem. Okay.
Báwo ni?
Oh, baby.
Darling.
How's the day?
Just beautiful. But by the way, mo expect kó máa ti wà lọ́sítítù for antenatal.
Nígbà doctor yẹn ló ń jàre, wọ́n láwọn ò sí ní kó wà ní next week.
Eh, in that case, that means pé mi ni máa ṣe antenatal for mom.
Wow!
I love you.
Love you too, darling.
Idà, idà ni o. Idà ni idà, idà ni o. Ohun àfẹsọ̀mú kò lè bàjẹ́. Kò lè bàjẹ́ o láéláé. Lónìí ní lára. Ṣóun ló ní ní lára o. Idà o. Òun kan ṣoṣo ló bá jà ó jẹ́ apá rẹ̀ ó gùn jù tán lọ. Aṣọ fún pọ́pá lórí aṣọ fàkàlà kó yọ gẹ̀gẹ̀. Ṣé bóyá ká lè sọ fún gọ̀ǹgọ̀ pọ́n lẹ́nu gọ̀ǹgọ̀. Jẹ́jẹ́ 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 ò jẹ́jẹ́ ẹ bá má joyè òkúròrò.